Káàárọ̀, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, pàápàá jùlọ mo kí wa nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ajílété, ìlú tí wọ́n ti ń jẹkà tí wọ́n tún mú nǹkan yẹn gan. Lábẹ́ aláṣẹ wa, bàbá wa ẹni ńlá, ẹni yẹn àpọ́nlé, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí n gbé kádé ọpẹ́ lórí, kí bàtà àkọ́pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́kọ́ dọ́kínní, káwọn àṣẹ àwọn ẹsẹ̀ ọba kí wọ́n jẹ kó pẹ́, káṣẹ ọpẹ́ lẹ́nu lọ́gbà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín bàbá. Bí tí ò kẹ́ pẹ́ láyé tó, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín lọ. Àmì àṣẹ, àlàáfíà tó dáńtọ́, àlàáfíà tó pé. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, a ò ní rí jẹ́sìn, a ò ní rí wàhálà ẹ̀sìn, ogun abẹ́lé ò ní jà wá, òkúta ò ní kó wa. Ọlọ́run ọba yóò dẹ̀ kó wa yọ, nítorí pé gbogbo ọ̀nà táwọn alákatakítí ń rìn, gbogbo ọ̀nà tí àwọn alákatakítí ń gbà láti fi jẹ́ wípé wọ́n fẹ́ fi ìlú Ògbómọ̀ṣọ́ ṣe àtẹ̀gùn sílẹ̀ Yorùbá láti dá wàhálà kalẹ̀, Ọlọ́run ọba á fi sọ rẹ̀, á fi sọ wa, á dáàbò rẹ̀, á fi bò wá. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ní àárọ̀ yìí, ọ̀rọ̀ yìí ó gba àkíyèsí fún gbogbo àwọn ọmọ Yorùbá, ó gba àkíyèsí tọ́tọ́, ó gba àkíyèsí tó péye kí àwọn ọmọ Yorùbá ká fura, ká fura. Àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá ká fura. Kí wá sí mùsùlùmí ilẹ̀ Yorùbá nìkan lọ̀rọ̀ yìí kàn, nítorí pé ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn ládẹ́ẹ̀dẹ́ láyé ijọ́ nìyẹn o. Láyé òde òní tá a wà yìí, bàbá wa náà lè sọ wípé àfi kéèyàn ó tètè mójútó o. Gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kéèyàn ó gbé lórí rẹ̀, àfi kéèyàn ó tètè gbé, kí wọ́n má jẹ́ kó dín yàn mọ́lé. A ò ní rógun, a ò ní rí wàhálà nílẹ̀ Yorùbá. Ká tó tẹ̀síwájú, ẹni tó máa ń pè wá yìí pé ọmọ bẹ́ẹ̀ sì subscribe láti máa ráwọn fọ́nrán wa tó bá ń ṣe, tó bá ń jáde, táwọn fídíò bá ń jáde sórí YouTube, tí live ń jáde, tí short ń jáde, táwọn èèyàn comment, wọ́n reply to comment, ká lè tètè máa rí kọ́ máa bọ́ sí wa lọ́wọ́. Ẹ jẹ́ ká subscribe. Subscribe yìí ọ̀fẹ́ lọ́wọ́ bá dé, notification ọ̀fẹ́ lọ́ba dé, YouTube ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín. Ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ fíìmù yìí pátápátá lọ́wọ́ ọ̀tún, á rí tí wọ́n kọ subscribe sí SUBSCRIBE, kára tẹ̀ lórí báyìí, yóò padà, yóò di subscribe, yóò gbé dí sẹ́yìn SUBSCRIBED, yóò wá gbé aago kan sẹ́gbẹ̀ẹ́ dín yẹn. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà, á wá di aago mẹ́ta, wá tò wá látòkè wá sálẹ̀. Ìṣesìkọjọ́ ọ̀tún fóònù yín, ìṣesìkọjọ́ wà láàfíà. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ tòkè pátápátá. Àti gba notification nìyẹn o. Ní kété táwọn fúnra wa bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, àwa ló máa jẹ́ ní àkọ́kọ́ tí àkọ́kọ́ máa balẹ̀ sọ́dọ̀ wa. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan, ilé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa wípé èmi ò kí ń gbé wá lábọ̀ o, ẹ̀kún dẹ́mdẹ́m tó máa ṣẹ́ dálẹ̀ ni mo máa ń gbé wá fún wa láti mọ ìtumọ̀ fídíò tí mò ń ṣe. Rí wípé mo máa ń pariwo gbogbo gbà, èmi ò ṣe fídíò láti sọ̀tẹ̀, mi ì ṣe fídíò láti ṣe àbòsí, mi ì ṣe fídíò láti wí pé bóyá èèyàn nífẹ̀ẹ́ nìkan àbí èèyàn nífẹ̀ẹ́ nìkan ju ẹnìkan lọ náà. Mò ń gbé fídíò tèmi jáde láti pé ká fi kẹ́kọ̀ọ́. Mò ń gbé jáde láti fi jẹ́ wípé àwọn tó ti jìn sọ́fìn kan mọ̀ pé àwọn jìn sọ́fìn, kí lọ́nà àbáyọ fún wọn, láì ní mógun dání, láì ní mú wàhálà dání. Àwa tá a jìn sọ́fìn ká mọ̀ wípé ọ̀fìn nìyẹn lọ́nkan, kí gbogbo wa kó ká fi kọ́gbọ́n. Kó wá jẹ́ wípé gbogbo kí là ń jà lé lórí, kí inú ẹ̀sìn Islam ó tòrò, kí Christianity ó tòrò, kó níṣẹ̀ṣe ó tòrò, kódà láàrin àwọn mi ò lẹ́sìn káàrin wọn ó tòrò, pàápàá jùlọ kí ilẹ̀ Yorùbá kó má dàrú, ká má rogun, ká má rí wàhálà, ká má rí fìtínà. Kó wá jẹ́ wípé ní wùrọ̀wọ́rọsẹ̀ ní gbogbo wa ń gbé, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, àwọn èèyàn ń fọhùn bí èèyàn. Kó wá jẹ́ pàǹ bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú àlàáfíà ìní a fi ń tukọ̀ ilẹ̀ Yorùbá lọ. Ọlọ́run jẹ́ ká rógun, Ọlọ́run jẹ́ ká rí wàhálà o. Ẹ rí wípé awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé tí ń lọ bí ọdún mélòó kan, oríṣiríṣi nǹkan ló dẹ̀ ń bí síta, oríṣiríṣi nǹkan ń lọ ń jáde látìgbà tí wọ́n ti ń fa oyè lèmọ́mọ́ àgbà yìí. Ara mi ìrírí mo lórí orógbò látẹ̀.
Wọ́n sì ní lọ́jọ́ kú erin, oríṣiríṣi ọ̀bẹ, oríṣiríṣi àáké lèyàn ó rí. Òun lèyàn ó rí oríṣiríṣi nǹkan lèyàn bá pàdé o. Oríṣiríṣi nǹkan ìní ń jáde, oríṣiríṣi nǹkan àwọn tó jẹ́ tuntun tá a rí rí ìní ó ń yọjú. Tá bá fura sí ti ń lọ, tá bá gbé yẹ̀wò, tá a fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò, á rí i pé látìgbà tí Mufti ìlú Ìwó tó ti dá sọ̀rọ̀ awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé bá a ṣe ń bá a lọ láti pé ká paná wàhálà yìí, kó má sí wàhálà, kó má sí fìtínà, kó má dogun, ẹni Mufti Ìwó ń gbé oríṣiríṣi nǹkan jáde. Oríṣiríṣi ọwọ́ ni Mufti ìlú Ìwó yọ. Ẹ kì wá sọ nìkan. Ẹ rí i pé lèmọ́mù Ògbómọ̀ṣọ́ náà, lèmọ́mù Tọ́líà, ẹ rí i pé oríṣiríṣi ọwọ́, oríṣiríṣi wáàsí ni bàbá yìí ń gbé jáde tí wàá fi hàn wípé ibo ni wọ́n ń bálẹ̀ Yorùbá lọ, kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, kí là ń fẹ́ kó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ gangan, pàápàá jùlọ kí la fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ó wá gbà kíyèsí, ó gba ìfura, ó dẹ̀ gba ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Ibi tí wọ́n ń bá ilẹ̀ Yorùbá yìí lọ, Ọlọ́run ọba nìkan ló yé, ó sì yé àwọn náà pẹ̀lú àníyàn wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká kẹ́rẹ̀, ẹ má jẹ́ ká gọra wa, nítorí wípé eléyìí ọkàn mi, tọ̀hún ọkàn mi ní jẹ́ kí àwọn eléyìí ò tó nǹkan, tọ̀hún ò tó nǹkan ní jẹ́ fìlà mọ̀lẹ́ ó kù pẹ́ kí bọ́ bá ṣẹlẹ̀ tán yóò kan Yorùbá. Gbogbo Yorùbá lógun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá yìí ní ọkàn, yóò kan mùsùlùmí, yóò kan Kìrìsìtẹ́nì, yóò kan oníṣẹ̀ṣe, yóò sì ka àgbàlagbà, yóò kan ọmọdé, yóò kan ọkùnrin, yóò kan obìnrin. La fi ń sáré wípé kí wàhálà ọmọ dé, ká má rí fìtínà, ká má rí wàhálà. Láti fi ṣàdéhùn fún wa pé bí nǹkan bá ṣe ń lọ lẹ́yìn ọ̀kejì la máa gbé wá fún wa. A ò ní jẹ́ kó fi ojú wa ru, a ò sì ní kó a ní fẹ́ kí tiwa di sí i. Bàbá ti ṣe ń gbé wá, bàbá ti ṣe ń jáde, tó bá ti ń jáde táwa ń rí fẹlifẹli la máa gbé wá fún wa láti fi jẹ́ wípé bí nǹkan ṣe ń lọ, gbogbo wa la ó máa fojú rí. Kó lọ́ọ́ má jẹ́ ká rógun, kó lọ́ọ́ má jẹ́ ká rí wàhálà. Ibo ni lè máa mú Ògbómọ̀ṣọ́ àbí lè máa mú Tọ́líà, bàbá àfa ọjà gbogbo ní ń bá ilẹ̀ Yorùbá lọ gan? Mufti ìlú Ìwó, ibo ní ń bálẹ̀ Yorùbá lẹ́rìí pé àwọn méjèèjì yìí wọ́n ti di abàmì sílẹ̀ Yorùbá. Àwọn méjèèjì ti di abàmì nítorí wípé ẹ rí i pé wáàsí wọn, wáàsí líle líle líle, bíi kógun ó dé, bíi kí wàhálà ó dé, bíi kí fìtínà ó dé, bíi kí wọ́n ṣe wáàsí kalẹ̀ kọ́lẹ̀ ní tí ó jẹ́ mùsùlùmí gan kẹ́rù ọmọ bá, kí wọ́n ṣe wáàsí kalẹ̀ láwọn tí ó jẹ́ mùsùlùmí gan kọ́ máa kọminú wípé ha, ibo làwọn mùsùlùmí yìí ń bá ilẹ̀ Yorùbá lọ, kí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ gan, ká tó pàwọ́ tá a jẹ́ mùsùlùmí gan ẹ̀rù ń bà wá. Ńlọ́jẹ́ ká máa mú wá fún wa lẹ́yọ kọ̀ọ̀kan pọ̀. Gbogbo ọ̀nà tí wọ́n bá láwọn wá rè, gbogbo ọ̀nà tó bá léwu tí wọ́n bá ń pa wọ́n gbà, ẹ rí wípé Ọlọ́run ọ̀bọ jù wọn lọ, Ọlọ́run ọ̀bọ jù wọn lọ. Gbogbo ọ̀nà tó bá léwu kí wọ́n fẹ́ gbà. Ẹ rí pa ti sọ̀pọ̀lọpọ̀ fídíò jáde sẹ́lẹ̀ fi máa bẹ̀ wá lórúkọ náà bá wípé tá a bá wo fọ́nrán tuntun tán, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹwà o, ká wò, ká tún wò, ká wá subscribe. Tá a bá sì subscribe tẹ́lẹ̀, ká tẹnu notification button, ọ̀fẹ́ lọ́ba dé, ká wá ráyè padà sẹ́yìn, ká lọ wo àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn lọ́gbà, ká wá wò lẹ́yọ̀ kejì, ẹyọ̀ kejì. Fídíò tuntun tí ń jáde ó wàá tún máa yé wa sí dáadáa, nítorí pé sísẹ̀ntẹ̀lé ìlà ń sàwọn fídíò wa bọ̀. Àá dẹ̀ ń ṣe kábi kọ́gbọ́n, à ń ṣe kílẹ̀ Yorùbá kó má fi dàrú, kálàáfíà ó lè jọba finally nílẹ̀ Yorùbá kan má tà wá, torí pé àníyàn wọn à ń rí fa, èrò ọkàn wọn Ọlọ́run tú jáde. Àwọn eléyìí fẹ́ dúró okun ògbélẹ̀ Yorùbá lé àwọn àríwá lọ́wọ́ ni. Wọ́n fẹ́ dúró wípé kí wọ́n fi wá sẹ́rú, kí wọ́n ta ilẹ̀ wa ni. Ẹ dẹ̀ rí wípé ìran Yorùbá náà ò ní gbà. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ṣe mùsùlùmí nìkan, ogun làwọn eléyìí fẹ́ dá kalẹ̀. Ẹ rí i pé bí wọ́n ṣe ń gé wọn lọ́wọ́ kan ní ẹ ń bọ̀rùka míì. Mufti ìlú Ìwó ní wàsí àgbákò ní ogun ogun ni. Àfọ̀ọ̀jà gbóni bákan náà lòun náà, ìkan ògbé kan bí òwú jàǹgó. Ibo ni à ń bálẹ̀ Yorùbá lọ? Ibo ni à ń bálẹ̀ Yorùbá rè? Mo wá fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi gẹ́gẹ́ bí mo ṣe máa sọ fún wa pé gbogbo ẹni tójú bá ti kán, tọ́ba ìfògìjà tó bá bẹ́ sàárín, irú ẹni bẹ́ẹ̀ sun dátà ná ni. Irú ẹni bẹ́ẹ̀ sun dátà ná, ó wulẹ̀ má wo fídíò yìí gan, ó sì pè é. Gbogbo ẹnikẹ́ni tójú bá sì kán tó fògìjà tó bẹ́ sí the end, irú ẹni bẹ́ẹ̀ fà kókó ṣòfò, kó wulẹ̀ má wo fídíò yìí, kì bá sì pè é, nítorí wípé ẹ̀kọ́ la fẹ́ fi fídíò yìí mú jáde, làákàyè la fẹ́ fi mú jáde. Ọ̀nà wo la fẹ́ gbà, ọ̀nà wo la fẹ́ rìn tílẹ̀ Yorùbá fi tùbà tí ó tùsẹ́? Ọ̀nà wo la fẹ́ gbà, ọ̀nà wo la fẹ́ rìn? Àwọn àáfàá alákatakítí, àwọn àáfàá tí wàá sí wọn lè yìí, tá a fi ráyè Bù wọn lómi tútù mu, tọ́kàn wọn ọ̀rọ̀ tí wọ́n lọ tí wọ́n lọ mu hàn tútàrọ̀ balẹ̀. Ara tó le gigigigi tójú ràn kankankan yìí kọ́ wálẹ̀, kílẹ̀ Yorùbá túbà kó tùsẹ̀. Ẹ wà ara sírí nǹkan o, afẹ́fàṣírí kan hàn yín. Ibo nílẹ̀ Yorùbá ń lọ? Kí lọ́kàn àfáà pẹ̀lú pàǹtakò jọba? Àmúramúra wípé a fẹ́ láwọ́ pẹ̀lú ìjọba. Tí a bá wá dìde, tí a bá ń fa áwọ̀ pẹ̀lú ìjọba, ṣé àáfàá nìkan ní ọkàn? Ṣé mùsùlùmí nìkan ní ọkàn? Ṣé Kìrìsìtẹ́nì nìkan ní ọkàn? Ṣé oníṣẹ̀ṣe nìkan ní ọkàn? Láfi gbọ́dọ̀ gbárùkù tí àwọn tí wàásí wọn bá lè yí, ká máa bù wọn lómi sùúrù mu, torí wípé a ò fógun, a ò fẹ́ wàhálà, ò dẹ̀ fẹ́ fìtínà. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká fura. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ bi wá, àwa mùsùlùmí Yorùbá àti gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, nǹkan mélòó ó ní mùsùlùmí ń béèrè lọ́wọ́ ìjọba tíjọba ń yarí pé rárá, torí tá a jẹ́ mùsùlùmí, àwọn ò ní fún wa? Nǹkan mélòó ni Kìrìsìtẹ́nì ni wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba tíjọba ń yarí pé torí tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì, ìjọba ò ní fún wọn? Nǹkan mélòó ni àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba tíjọba yarí wípé àwọn ò ní fún wọn? Ẹ jẹ́ ká gbé tàwọn oníṣẹ̀ṣe yẹ̀ wò. Ẹ rí wípé kò pẹ́ kò jìnnà ní Ọ̀yọ́ State àbí káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tí wọ́n fún àwọn oníṣẹ̀ṣe lọ́jọ́ tí ọjọ́ tí wọ́n máa ṣe ọdún ṣẹ̀ṣe. Ẹ rí i pé kò tí ì pẹ́, kò tí ì jìnnà, kò dẹ̀ máriwo dání, kò mú wàhálà dání, kò mú fìtínà dání. Oníṣẹ̀ṣe ò kí ń lo ìjáàbù. Àwọn Kìrìsìtẹ́nì kan ń lo ìjáàbù, àwọn kan ò lò ó. Tàbáwọ̀ àwọn Kátólíìkì, ó ní bí ìjáàbù táwọn náà ń lò báyìí. Ẹ̀mí ló ní ìjọba sọ wípé wọn ò gbọ́dọ̀ lò ó. Ìjáàbù ti mùsùlùmí, nìkọ́ọ̀bù ti mùsùlùmí, ẹ̀mí ló ní àwa mùsùlùmí la fẹ́ lò tíjọba ní ká má lò? Ibo ni lèmọ́mù Tọ́líà, ibo ló ń gbé ilẹ̀ Yorùbá lọ gangan ni ò tí ì yé wa. Ibi tí lèmọ́mù Tọ́líà àti mufti ìlú Ìwó àti àwọn jàmá àwọn ibi tí wọ́n ń gbélẹ̀ Yorùbá lò tí ì yéèyàn. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura o, ẹ jẹ́ ká fura, nítorí pé pánsó fura, pánsá jáná, àjò fura, àjájè, bónílé ọ̀bá fura, olè ní òkò. Tá bá fẹ́ sùn lálẹ́, ká taná yí lépo, ká dẹ̀ tó tilẹ̀kùn gbọ̀ngbọ̀n, ká tọ́jú dúkìá o, ká má bàa fara wa lólè lọ́wọ́. Ẹ̀rì pé orin tí a máa ń kọ́ bí rédíò BCOS láyé jọ̀ọ̀nù, orin yẹn ò lè parẹ́, kò lè parẹ́ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, nítorí pé bẹ́yìn ọba fura, ibi tí wọ́n ń gbé ẹ̀sìn Islam yìí lọ, wọ́n ní mission, wọ́n ní àfojúsùn, wọ́n ní ibi tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n Ọlọ́run Ọba tó dá gbogbo wa, Ọlọ́run Ọba tó ní gbogbo wa, kò ní gbà fún wọn láti pé kí wọ́n da ilẹ̀ Yorùbá rú, kò ní gbà láti pé kí wọ́n gbógun wọ ilẹ̀ Yorùbá. Mo fẹ́ ká tẹ̀síwájú, mo fẹ́ ká gbọ́ wáàsí lẹ́nu àáfàá Tọ́líà, mo fẹ́ ká gbọ́ wáàsí lẹ́nu rẹ̀. Kí ni ìtumọ̀ wáàsí yìí gangan? Kí ni ìtumọ̀ wáàsí yìí? Tá a bá wá gbọ́ tán, mo wá fẹ́ ká farabalẹ̀ ká gbọ́ fídíò kan lẹ́yìn rẹ̀, ìyẹn bàbá wa Muhammed Taofik Lọ́baníkà. Kí ni wọ́n rí sí tí ń ṣẹlẹ̀ yìí nípa ọ̀rọ̀ Tọ́líà? Kí ni wọ́n rí sọ sí i? Mo fẹ́ ká tẹ́tí balẹ̀ ká gbọ́, torí pé àwọn ọmọ Yorùbá, a gbọ́dọ̀ fura dáadáa, ká mọ ibi tá à ń lọ, ká dẹ̀ mọ ibi tí a ti ń bọ̀. Àwa tá a jẹ́ ọmọ Yorùbá, mo bẹ̀ wá lórúkọ Ọlọ́run bá, jẹ́ ká gbé yẹ̀wò àwọn nǹkan kan wo ní àwọn ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ẹ̀sìn mùsùlùmí tó jẹ́ sí Islam, ẹ̀sìn Christianity àtẹ̀sìn oníṣẹ̀ṣe. Kí ni àwọn nǹkan tó jẹ́ nǹkan ẹ̀sìn tí ó mẹ́sìn lọ síwájú tá à ń béèrè lọ́wọ́ ìjọba lórílẹ̀‐èdè yìí tíjọba ò ṣe fún wa pẹ̀lú rọrùn? Èwo ló fa wàhálà? Èwo ló fa fìtínà? Ṣé ìjọba ń dé ìjáàbù ni? Ṣé ìjọba ń lo àmúre ni? Ṣé ìjọba, ṣé wọ́n ń mú oṣù Ṣàngó lọ́wọ́ ni? Rárá. Àwa tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ Kìrìsìtẹ́nì, tá a jẹ́ oníṣẹ̀ṣe, ntọ́ bẹ́ẹ̀ sìn kọ̀ọ̀kan mu là ń ṣe, làádẹ́ ń tọrọ lọ́wọ́ ìjọba, ìjọba ń fàṣẹ sí. Mo á fẹ́ ká tẹ̀lé fídíò yìí torí ń rúgbó bọ̀. Kọ́lọ́run bá kó ṣàánú wa nílẹ̀ Yorùbá.
Kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o, nítorí wípé ní tí wọ́n ń dáwọ́lé, kọ́lọ́n ọba kó ṣọ́ wa, kó là wá pẹ̀lú ogun, kó má jẹ́ ká ríjà ẹ̀sìn, ogun gbénigbéni, pàyàpàyà. Kọ́lọ́n ọba kó fi sọ rẹ̀, kó fi ṣọ́ wa, tọ́lọ́rọ̀ wọn kò yé wa tó.
Ìmáàmù ní ìsìn táwọn jọ̀mọ́ mi bá wá sunkún bá mi wípé ó dá o, ìyá nǹkan báyìí ń jẹ àwọn, kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba, kí ìjọba máa wá sọ fún mi pé Nàìjíríà is a secular state, so gbogbo èèyàn ẹ má gbé débi, ẹ má gbé débi, kò ní sálàáfíà. Àwọn jọ̀mọ́ àfẹ̀mí ò ní gbà. Abẹ́ lọ ìjà àgbẹ̀ wá ní no, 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 ká má sọ. Abẹ́ lọ nìkan, no, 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 Nigeria is a secular state. Ká má sọ. Wọn ò kó tí ẹ nìsín. Gbogbo nǹkan yẹn ò ní ṣe déédéé. Abẹ́ lọ kí jímọ̀ lásìkò jímọ̀. Abẹ́ kí jímọ̀ lásìkò jímọ̀. Tẹ́ ẹ wá sọ pé no, o gbọ́dọ̀ wá supervise exam yẹn lásìkò báyìí ni. Supervise exam báwo? Supervise exam lásìkò jímọ̀. Student fẹ́ lọ kírun. Ẹ wá fi exam sásìkò tó máa kí zoom. Ẹ fi sásìkò tó fẹ́ kí asiri. Ó máa fẹ́ tìrún ẹ̀. Ọmọ ẹ wá sọ fún yín pé sáà ẹ bá wa adjust timetable yẹn. Wọ́n lè fáwa mùsùlùmí láǹfààní pé ká lọ kírun. Kẹ́yìn wá sọ pé no, what are you saying? This is an institution. Nigeria is a secular state. Ah, wàhálà máa wà.
Mo lérò pé gbogbo wa a gbọ́ ohun tí wáàsí tí lè mọ́mú Tọ́líà, àfáà Tọ́líà ọjà agbó tó ṣe. A rí wípé ṣé wàásí leléyìí nísìn ni àbí èèyàn ń piná ọ̀tẹ̀? Ṣé wàásí leléyìí ni àbí eléyìí ti múra tán láti dojú kọ ìjọba? Ṣé wàásí leléyìí ni àbí eléyìí ń gbé àwọn kan dìde láti fi jẹ́ wípé bí à ń ṣàtakò fún ìjọba? Torí pé ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká ronú dáadáa o, àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú. Gbogbo ètò tíjọba ń gbé kalẹ̀, consideration ẹ̀sìn wà ń bẹ̀. Wọ́n ń ro tẹ̀sìn wọn gbogbo tí wọ́n ń ṣe bí mùsùlùmí, kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe náà gbogbo wọn. Inú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà gbogbo wọn wà. Nínú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni gbogbo wọn wà. Nígbà ayé boarding school láwọn stéètì kan lórílẹ̀‐èdè yìí, àsìkò wà fún gbogbo nǹkan. Àsìkò ìgbà tá a máa ṣe labour, tá a máa tún gbogbo inú school ṣe, gbogbo inú hostel, gbogbo classrooms, surroundings, ó wà. Àsìkò tí wọ́n tù wálẹ̀ ká lọ pọnmi, kó kálukú múra láti wẹ̀, ó wà. Àsìkò láti fọṣọ wa, ó wà. Àsìkò láti lọ wẹ̀, láti múra fún classroom, ó wà. Àsìkò assembly wà, tá bá kúrò l'assembly, a bọ́ sínú classroom. Àsìkò wà fún subject kọ̀ọ̀kan, teacher kọ̀ọ̀kan wà fún subject kọ̀ọ̀kan. Àsìkò jẹun ó wà. Tá bá tún jẹun tán, a tún padà sí classroom. Àsìkò short break wà, bóyá èèyàn fẹ́ lọ mumi ni, bóyá èèyàn gbàgbé nǹkan sósẹ̀ ni, bóyá nǹkan kan, bóyá nǹkan fẹ́ relax ni, wọ́n tún àsìkò yẹn náà wà. After short break, wọ́n tún laago, a tún wọnú classroom, a tún kọ̀wé wọ̀nba kó tó di pé wọ́n lu closing time. Tá bá dẹ̀ close straight, òǹkàlùkọ́ lọ sínú hostel ẹ̀. Inú hostel tá a lọ yìí, ẹni tó bá fẹ́ yára wẹ̀ á wẹ̀. Ìgbà yẹn kò ní pẹ́, wọ́n á laago fún siesta. Òǹkàlùkù gbọ́dọ̀ wà lórí bẹ́ẹ̀dì ẹ̀, tó gbọ́dọ̀ relax kí yóò sunrun wọn bá, compulsory ni.
Wọ́n á laago òǹkà àtọkùnrin àtòbí. Bí tó bá jẹ́ boys and girls, àwọn girls wà lọ́tọ̀ ló sẹ̀ tiwọn, àwọn boys wà lọ́tọ̀ ní ó sẹ̀ tiwọn. Bí tó bá jẹ́ only girls, wọ́n dá wà láyè tiwọn. Bí tó bá jẹ́ school only boys, wọ́n dá wà. Tí wọ́n bá pò ní siesta yẹn, wọ́n á lu aago immediately yẹn, ẹ̀ ń lọ fún prep, afternoon prep. Ẹ̀ẹ́dẹ́ kú on prep àti prep yẹn gbà lọ sí bóyá sport wà, ẹ lọ sí sport. Ẹ ń parí sport àti bẹ́ẹ̀ ń direct lọ dining shell láti lọ jẹun ni. Àti dining shell, à ń jẹun tó báyìí, à ń padà sóstẹ̀l pàápàá, wọ́n tún laago, á padà sí evening prep. Evening prep yìí la máa wà títí tí wọ́n á fi laago, òǹkàlùkù á padà sóstẹ̀l, wọ́n á lu light out, so òǹkàlùkù á pa iná, asùn nìyẹn. Ó tún di àárọ̀ ọjọ́ kejì. Bó ṣe ń lọ lẹ́sẹẹsẹ nìyẹn, bó ṣe ń lọ lẹ́sẹẹsẹ nìyẹn. Tọ́bẹ̀ títẹ̀sí bá dẹ̀ wà, ó ní time tí wọ́n ń fi sí, kò ní pa mùsùlùmí lára. Mọ́ṣáláṣí wà nù school, ibi àti ń ṣe chọ́ọ̀chì náà wà nù school, àwọn tó bá jó oníṣẹ̀ṣe náà wà. So gbogbo àwọn nǹkan yìí ni ìjọba pèsè àyè rẹ̀. Àsìkò kan dẹ̀ tún wà tá à ń ṣe bóyá religion knowledge, tá máa ń àwọn kírísítẹ́nì ọ wà láyè kan, àwọn oríṣiríṣi àwọn kírísítẹ́nì yẹn ṣe pínra wọn wà, wọn máa ṣe tiwọn, àwọn mùsùlùmí ó ṣe tiwa, àwọn oníṣẹ̀ṣe ó ṣe tiwọn, tí wọ́n máa fi kọ́ wa ní ẹ̀kọ́. A máa kọ́ orin, a máa kọ́ bí a ṣe ń lùlù, everything bẹ́ẹ̀. So gbogbo àwọn nǹkan yìí ni ìjọba gbé kalẹ̀ ní sísẹ̀ntẹ̀lé. Tó bá dẹ̀ dìgbà exams, wọ́n ti arrange gbogbo àwọn nǹkan yìí lọ́nà tí ò fi ní disturb àwọn Christians, tí ò ní disturb àwọn Muslims, tí ò ní disturb àwọn oníṣẹ̀ṣe. Òǹkàlùkù á máa ṣe exam ìkan sí kejì, ìkejì sí kẹta, títí tá a máa fi parí. So èmi ò wá rí ibi tí wọ́n ti ń gbé gbogbo kinní ìkalẹ̀ láti jẹ́ pé kí wọ́n da ojú ẹ̀sìn bolẹ̀ tí bàbá yìí wá múra kankan ṣe yìí. Gbogbo wa là ń pariwo nígbà kan, ẹ bó ni àwọn àáfàá ó ṣe wà, bó ni ìmáàmù ó ṣe wà tí ò ní ní nǹkan tí ń ṣe ń pàtó, tí ò ní ní nǹkan tí ń ṣe, tí wọ́n máa fi ran jàmá mùsùlùmí lọ́wọ́. Kọ́dà àwọn tí ò ṣe mùsùlùmí gbà mí náà, àwọn míì ń lọ́fíìsì tá ń ṣe kánsẹ́lì fáwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn mi náà wá bẹ́ẹ̀ lẹ́nu tó bá nífẹ̀ẹ́ sí wọn á wá gbàmọ̀ràn lọ́dọ̀ wọn. Ẹ wàá rí yẹn kó tó di pa ń pariwo pariwo, à ń gbọ́ sí pé àlẹ́jẹ́ lè kó ti ń kọ́ ilé kéwú. Ẹ wàá rí yẹn, sẹ́tọ̀ náà bá wá kọ́ ilé kéwú kalẹ̀, ṣé bí ó sì máa pariwo ń bẹ̀ náà ni tó bá parí ẹ̀ tán? Ṣé tí ọmọ kó àwọn ọmọ nílé kéwú lélẹ́yìí lábẹ́ sọ pé àwa tá a jẹ́ Yorùbá, ẹ jẹ́ ká fi làákàyè sí tá à ń bá ń ṣe. Inú mi dẹ̀ dùn. Àwọn tó jẹ́ pásítọ̀ kìrìsìtẹ́nì, ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, ìmáàmù àwa mùsùlùmí, àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, àwa tí a sí lára yín, gbogbo èdè yé wa. Wáàsí tàbí ìwàásù oníkálukú ládámọ̀, èyí tó bá rọ̀ ádámọ̀, èyí tó bá mọ̀ọ́n líle dání ádámọ̀. Wáàsí tó bá ń tó ẹni tí èèyàn ń ṣe níṣe wípé kí ìlú ó tòrò, kó tùbà kó tùṣe ádámọ̀. So ẹnìkan ò lè fi orí ẹnìkan kan lura wọn. Pàápàá jùlọ èyí tí lè máa mú yìí ń sọ ń sìn báyìí, àwọn wo ni àwọn jàmá rẹ̀ tí ò ní gbà? Kọ́lọ̀ nǹkan ṣàánú ilẹ̀ Yorùbá fa o, kọ́lọ̀ nǹkan ṣàánú wa. Àwọn wo làwọn jàmá rẹ̀? Ṣe bí mùsùlùmí náà ni? Àbótún láwọn jàmá míì ń bò míì ni? Ṣé nínú mọ́ṣáláṣí yẹn wọ́n ti ń ṣe exam or wọ́n ti ń ṣe examination ni? Ṣé nínú mọ́ṣáláṣí rẹ̀ tó ti ń kírun yẹn gangan ni wọ́n ti ń ṣe exam? Ṣé examination center wà nínú ẹ̀ ni? Gbogbo ariwo tí ń pa yìí torí pé ọ̀rọ̀ bàbá yìí nídìí àkíyèsí fa. Kí Ọlọ́run bá kó ṣàánú ilẹ̀ Yorùbá. Òun pẹ̀lú mufti ìlú wo bí tẹ́ ń gbé wa rè alájú kalẹ̀, à ń wòran náà ní báyìí. Ẹ méjèèjì ò lè ta orílẹ̀-èdè yìí, ẹ sì lè tara Yorùbá, ẹ sì lè dá wàhálà kankan kalẹ̀, ẹ lè dá wàhálà kalẹ̀ o, torí pé à ń wí lọ́tún, à ń wí lọ́sì. Ntọ́ yẹ kí bàbá yìí ọ yanjú kò yanjú rẹ̀, ntọ́ yẹ kó mójútó kò tí mójútó o, torí gbogbo èèyàn ń pariwo fi bíbí rẹ hàn, fi bíbí rẹ hàn. Ntọ́ yẹ kó clear sí kò clear rẹ̀.
Nítorí yẹ kó yanjú tí gbogbo àgbáyé garùn sí pé á tiẹ̀ wo bí Islam yìí ṣe lótìtọ́ sí ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń pariwo pariwo, gbogbo àwọn ẹ̀sìn yòókù iná wọn wọ̀, iná wọn wọ̀, ẹnìkan lẹ́wà lè jẹ́ náà. Ọ̀nà wo lẹ́gbàá lótìtọ́? Ọ̀nà wo lẹ́gbàá ní òdodo? Ọ̀nà wo lẹ́gbàá tí ẹ fi ń ṣe ìjọba láàrin ara yín tí ò fi di tipẹ́ ìrẹ́ra yín jẹ? Ọ̀nà wo ilẹ̀ ń rìn tí ẹ fi ń tò láàrin ara yín tẹ̀ fi ń joyè tí ò ní sí rẹ jẹ́ ń bẹ̀? Ọ̀nà wo lẹ̀ ń rìn láàrin ara yín tẹ̀ fi ń ṣèrànlọ́wọ́ fúnra yín gan? Tá a bá fura sáwọn Kìrìsìtẹ́nì nísìn, kò sí chọ́ọ̀chì tẹ́ lọ tí a bá bó ṣe oúnjẹ wọn ń pín ni, bó ṣe aṣọ wọn ń pín ni, bó ṣe fóònù wọn ń pín ni, bó ṣe kankan wọn fi ń ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn ni. Wọn ò ní ẹ́fà bí ẹ yí pé mùsùlùmí ní àbí Kìrìsìtẹ́nì. Inú àwẹ̀ yìí ń sin ara àwọn church tí ń pín oúnjẹ fáwọn mùsùlùmí, táwọn èèyàn mi ò rí ìbọ̀ táwọn èèyàn ń sọ. Tí mùsùlùmí bá lọ bẹ̀, wọ́n ní fún wọn lóúnjẹ. Tí Kìrìsìtẹ́nì bá lọ bẹ̀, wọ́n fún wọn lóúnjẹ. Wọn ò béèrè lọ́wọ́ anybody wípé ẹ̀sìn wo ló ń ṣe, ọ̀sọ́ ọmọ wa church wa ẹ wà rí yẹn. Kí wá ló dé tá pé àwa mùsùlùmí yìí, gbogbo àwọn nǹkan ìwà rere, ìwà rere, ìwà rere tá a fi ń ròyìn àdẹ́mọ̀ sallallahu alaihi wasallam, ẹnìkan ẹni yẹn ní ìgẹ̀, ìwà rere tá a sọ pọ́lọ̀ ń kọ sínú àlùkran, ọkọ̀ sínú àdìtì, ọkọ̀ sínú gbogbo ẹ̀ yìí, ìwé àdìtì àdẹ́mọ̀ sallallahu alaihi wasallam, kí ló dé tí wọn ò rápẹrẹ rẹ̀ lára tiwa, àfi bí wàhálà, bí wàhálà, bí fìtínà? Ṣé tí ẹ bá wá kọ timetable school tàbí ilé kéwú àbíbì kankan tí wọ́n wá fix ẹ̀ sí bóun ṣe ń ṣàlàyé yìí, ṣe bí pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà wọ́n fi yanjú rẹ̀? Bọ́ọ̀gà tó kọ ló ṣe mistake ni, bí Christian lọ̀gá, bí nǹkan kan, bí nǹkan ló ṣẹlẹ̀ ni, wọ́n dẹ̀ sọ, wọ́n ṣàtúnṣe ńbẹ̀. Kí ni tó lè pé àwọn jàmá òun ò nígbà, àwọn òun lè jọ làwọn jàmá rẹ̀? Ọ̀rọ̀ yìí gbà fura kọ́lọ́ nǹkan sànù ilẹ̀ Yorùbá. Àwọn òun làwọn jàmá rẹ̀ sójú mu jàmá mùsùlùmí náà lọ ni. Ọ̀ ń sọ̀rọ̀ classroom ń ṣe yìí, ṣé tí ó bá ṣẹlẹ̀ ní yunifásitì kan, ṣé wọ́n wàá ké sí wípé àwọn jàmá rẹ̀ ló kó lọ bẹ̀, wọn ò ní gbà ń bẹ̀? Ṣé bí láàrin ara wọn náà wọ́n ti sọ? School management, school organization tó ń arrange gbogbo kí tí wọ́n mọ̀ pé Christian wà ní school, wọ́n mọ̀ pé mùsùlùmí wà ní school, wọ́n mọ̀ pé oníṣẹ̀ṣe wà ní school. So ìwọ lọ́sẹ̀sẹ̀ wàá máa pariwo, ìwọ lọ́sẹ̀sẹ̀ máa ké pé jàmá rẹ ò ní gbà. Àwọn òwò làwọn jàmá rẹ tí ò ní gbà? Bí bàbá yìí ọba lọ léèwé gan, Ọlọ́run ló mọ bí bíbí bá ṣe rí o. Ọlọ́run ló mọ tirú wáàsí tí bá máa jáde lẹ́nu ẹ̀. Gbogbo organisation kan, institution kọ̀ọ̀kan ló ní òfin tí wọ́n fi ń ṣe gbogbo tí wọ́n ń ṣe. Wọn kàn lè ṣàdédé máa ṣe nǹkan. Èèyàn lè ṣàdédé máa ṣe nǹkan anyhow. Institution ni, organisation, kò sí máa lè ṣàdédé máa ṣe. Ẹ consider ara yín, ẹ̀sìn kínní, ẹ̀sìn kejì, ẹ̀sìn kẹta, ẹ consider ara yín, ẹ consider àwọn obìnrin, ẹ consider àwọn ọkùnrin, ẹ consider àwọn ọmọdé, ẹ consider àwọn àgbà, ẹ consider àwọn tọ́lọ́run bùkún, ẹ consider àwọn tó tálákà, ẹ consider àwọn tó mọ̀wé, ẹ consider àwọn tí ò ka nǹkan kan, ẹ consider àwọn tó jẹ́ àfáà tó ọmọ kéwú, ẹ consider àwọn ọmọ kéwú, ẹ consider àwọn tí ò mọ kéwú rárá, ẹ consider àwọn tó jẹ́ pásítọ̀, ẹ consider àwọn tí ò mọ̀ nípa Bíbélì rárá, ẹ consider àwọn tó jẹ́ babaláwo, àwọn oníṣẹ̀ṣe, ẹ consider àwọn tí wọ́n kàn jólùjọ́sìn lásán. Gbogbo àwọn nǹkan yìí ni ó ní ètò. Ibi tí mistake bá ti wá wá, wọ́n jọ jókòó lẹ̀, wọ́n ṣàtúnṣe náà ni. Èwo ni advocate tí wọ́n ń ṣe fún gbogbo àgbáyé ṣe yìí? Jàmá rẹ ò ní gbà, jàmá rẹ tó bá wá ṣẹlẹ̀ bí irú Kánò, àbọ̀ ṣẹlẹ̀ bí irú Èkó ń ṣe yìí, tí àwọn sweepian ṣe mistake ń bi à ń fix time, ṣé wọ́n lọ́wọ́ akó jàmá lọ bẹ̀ tó láwọn jàmá rẹ ò ní gbà? Sínú mọ́ṣáláṣí náà ló ti kó jàmá lọ bẹ̀? Ọ̀rọ̀ àwọn bàbá yìí ní ìfurasí kọ́lọ́ nǹkan sànú ilẹ̀ Yorùbá o. Ẹ dá tó lọ́nà mọ́ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ fún wa yìí pé àwa tá à ń wo fọ́nrán tá ò ti subscribe pẹ̀lú àwọn olóyè alábàáyé kan tẹ́ pé gbà àkọ́kọ́ yìí láti rí fọ́nrán wa, ẹ jẹ́ ká subscribe ká lè máa ráwọn fídíò tuntun tí bá ń jáde. Tí wọ́n àti bá ti ń jáde gbóná fẹlifẹli, ọ̀dọ̀ yín ní ọmọ bọ́ sí ọ̀fẹ́ dẹ̀ ló bá dé, wọn ní jákòbọ̀ ní àkáǹtì yín. Fídíò yẹ wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́kọ̀ subscribe sí, ẹ jẹ́ kára fi ká tẹ́ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò da aago 3, yóò wá tó alátùkù wá sálẹ̀, tẹ́ tòkè pátápátá. Ẹ ti subscribe nìyẹn, yóò jẹ́ kẹ́ ẹ ráyè padà sẹ́yìn gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn nípa awuyewuye nílùú Ògbómọ̀ṣọ́, ìmáàmù awuyewuye lórí oyè ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, nípa ìlú Ọ̀yọ́, nípa gbogbo ibi tó jẹ́lẹ̀ Yorùbá pátápátá, pàápàá jùlọ orílẹ̀-èdè yìí. Ẹ wà á ráwọn fídíò, ẹ máa wò lẹ́yọ̀ kejì ẹyọ kejì. Omi tí ń lọ nílẹ̀ Yorùbá máa yé wa, ní tí ń lọ láàrin àwọn àfáà yóò máa yé wa, láàrin àwọn mùsùlùmí, ní tí ń lọ láàrin àwọn Kìrìsìtẹ́nì yóò máa yé wa, tàwọn oníṣẹ̀ṣe yóò máa yé wa. Bẹ́ẹ̀ ni Ìlú wa ṣe ń bọ̀ látẹ̀yìn ilẹ̀ Yorùbá, ibi tá a bá dé bo là ń dojú kọ? Ẹ̀sìn wo ní ń fún wa níṣòro gan-an nílẹ̀ Yorùbá yìí? Orílẹ̀-èdè yìí gangan, ẹ̀sìn wo ní mì wá tìtì? Sáwọn Kìrìsìtẹ́nì ní, sáwọn oníṣẹ̀ṣe ni, àbáwa Mùsùlùmí? Fídíò yìí ọmọ fi yé wa. Tábà wá wo tuntun tán, ẹjẹ́ àwò ká tó ká padà sẹ́yìn ńlá fi lè mọrú comment táwọn fi sábẹ́ fídíò kọ̀ọ̀kan. Kọ́lọ́n kọ́là wa o, kó ṣàánú wa pẹ̀lú àwọn àáfàá tí a kójọ ńlẹ̀ Yorùbá yìí. Kọ́lọ́n kó ṣàánú ilẹ̀ Yorùbá.
Institution Nigeria is a secular state. Ah, wàhálà máa wà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على عين رحمة ربانية محمد بن عبد الله وعلى آله وأصحابه صلاة تعرفنا بها إياه. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Adúpẹ́ fún Ọlọ́run bá ti fi yín fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run bá kọ́ ṣàgbà ọgbẹ́ wa, kí Ọlọ́run bá kọ́ ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ó jẹ́ pé bí a ti ṣe bẹ̀rẹ̀ àwẹ̀, bá ti ṣe bẹ̀rẹ̀ rẹ̀ yìí, kí Ọlọ́run bá kó jẹ́ kí ayọ̀ rẹ̀ láyọ̀ àtàláfíà ó ń lọ náà nù. Bẹ́ẹ̀ náà ní kálukú ṣe súnmọ́ sáré rẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọlọ́run bá kó jẹ́ kí a rí dáadáa ṣe ká tó fàyè lẹ̀. Ọlọ́run bá kó má kà wá kún àwọn ẹni bí àwọn ẹni àdánù. Ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fi link fídíò tí mo kọ́kọ́ play fún yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ púpọ̀ púpọ̀ pẹ̀lú ìtanijí. Ọ̀nà tó ní tọ̀hún gbà tó fi tanijí fún mi ẹni mo fi ń dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan. Torí mo rántí wípé ní ọjọ́ kan, wọ́n wá arrest mi nínú ilé mi. Wọ́n sì fi handcuff, wọ́n fi gbé mi ní àtìlé, wọ́n gbé mi lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní Ìbàdàn. Níjọ́ tí wọ́n gbé mi yìí, wọ́n sọ ìtumọ̀ tí wọ́n fi gbé mi, wọn dẹ̀ fún mi níwèé mo ṣe kankan tí wọ́n fi gbé mi dé Ìbàdàn. But ọ̀rọ̀ tí èmi pẹ̀lú wọn jọ sọ nínú mọ́tò ló jẹ́ kí n mọ̀ pé ọ̀rọ̀ ìlú ni wọ́n ń torí rẹ̀ gbé mi sí. Ìgbọ́n sọ pé, "Ah, bàbá yìí ìkà ní ẹ̀nà, bóyá dàbẹ̀ pé nínú ilé yìí ìkà ní mo nínú. Ẹ jẹ́ kí n sọ fún yín bó ṣe jẹ́." Wọ́n á ṣe àlàyé yẹn fún wọn bí orúkọ ilé ti ṣe jẹ́, and they were very happy with me. And in fairness to God, in fairness to God, láàárín mi pẹ̀lú Ọlọ́run Ọba, kì í sì ti dẹrù bójú ní tí mi bá ṣe, máa sọ fún yàn, máa sì sọ fáyé pé mo ṣe, kò sí ní tó bà mí lẹ́rù bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá yẹn, they are very, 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 very good to me that night. Bá a ṣe ń lọ, they really started advising me lórí kí n fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lẹ̀. At least I'm gifted pẹ̀lú age mi gan, kí n tún wà still look more younger pẹ̀lú experience mo ní pẹ̀lú ọ̀rọ̀ ìyá ayé kankan yẹn. I should go on with my content, kí n máa share one or two things. But táwọn náà find out, àwọn ẹdún náà rí pé I'm a content creator, so if I can do more of this so that kí n mẹ́nu kúrò. So ibẹ̀ ni mo ti fura wípé ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ imam. Bí tí mo wá ń lọ ni wípé tí mo fi dọ́hùn, tá a fi dọ́hùn, tó fi di pé kọ statement, tí máa ṣe kọ statement, òun máa wò mọ́ ọ̀rọ̀ imam wọlé. But nígbà tó dijọ́ kejì, wọ́n tún gbéwèé mo ti kọ statement wá pé kí n tún wá continue níbi tí àwọn wà yìí. Wọ́n sáré gbé fídíò kan jáde fún mi pé wọ́n sọ fún mi pé mo ní wọ́n ń groom àwọn èèyàn nínú mọ́ṣáláṣí wa, wípé wọ́n ń pa àwọn èèyàn jọ láti pé kí wọ́n fi jà, láti pé wọ́n fẹ́ dà ogun lẹ̀. Wọ́n á sọ fún wọn ní, well, èmi rí nǹkan tí mo rí, ó sì ń bẹ nínú nǹkan tí mo kọ́ lẹ̀ náà.
Mo rí nǹkan tí mo rí, torí pé àwọn nǹkan tí mo rí ní mọ́ṣáláṣí wa, a ò rí rẹ̀ l'Ógbómọ̀ṣọ́ rí. Pé àwọn kan máa dé mọ́ṣáláṣí yẹn láti Wednesday, Thursday, jẹ́ pé àwòmọ́ táwa ṣe nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n lè ti ṣe Ògbómọ̀ṣọ́. So gbogbo èròǹgbà wa ni pé wọ́n wá kírun, wọ́n wá lọ ni. But níjọ́ tá a lọ rí kírun yìí tí à ń bọ̀ lábẹ́ ni pé ní last year náà ni tí wọ́n fi òkúta tá fi pàdé wa, àwọn gravel tó bẹ̀rẹ̀ sí máa lẹ̀kùn mọ́ gbogbo àtàǹgbàbẹ̀ lọ sí ààfin. So wọ́n lọ rí gbé gravel kalẹ̀ tán, lọ rí gbé kalẹ̀ sínú ilé ni. So àwọn kan nínú wa sá bínú, wọn yarí, wọn làwọn wọ mọ́ṣáláṣí. We thank God for intervention àwọn tí Ọlọ́run ní kí wọ́n wà nítòsí gbà náà. A stop àwọn yẹn pé kí wọ́n wọ mọ́ṣáláṣí torí kí wọ́n wò lè di ogun. Wọ́n gbé ibú, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n yẹ̀yẹ́ ọ̀dì àwọn ò dára wa láàmú. A sì mọ̀ pé wọ́n fi kíni, wọ́n fi pilẹ̀ ogun ni. Níbẹ̀ nínú statement mi ẹ̀ báyìí tí mo kọ wípé wọ́n fi ń dá wàhálà rẹ̀. Then lẹ́yìn ìgbà náà wọ́n tó wá ṣẹ̀ wá sọ.
Ẹ bá wa dákun, má bínú. Ẹ rí i pé mo máa ń ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ wípé bí fíìmù bá ṣe ń lọ, màá jẹ́ kí ó yé wa dáadáa láti ìpìlẹ̀ kí ni ń ṣẹlẹ̀ gangan, so that fíìmù yẹn tá a bá ń wò lọ, tá a bá bá a dáàrin kan, kò ní rú wa lójú. Awuyewuye lórí oyè ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ òní bàbá wa Mohammed Taofeek Lọbaníkà ní à ń sọ̀rọ̀ lé lórí, òní à ń sọ̀rọ̀ lé lórí yẹn. Wọ́n ní nípa ọ̀ kápẹ́ wọn ọmọ tó ṣẹlẹ̀, ọlọ́pàá kan wá gbé wọn. Gbígbé wọn tí wọ́n á gbé wọn, tí wọ́n ń gbé wọn lọ, tí wọ́n á nu mọ́tò yẹn, ẹni wọ́n á ń fáwọn mọ̀ràn wípé káwọn jáwọ́ ń bẹ̀, pé gbúkọ content creator làwọn, káwọn mú fídíò míì mọ́ ṣe, káwọn gbàgbé ń pa awuyewuye oyè lè mọ́mọ́ àgbà lóògùn mọ̀tò tẹ́ sọ̀rọ̀ lé lórí yẹn. Níbẹ̀ lọ́la ti fà wọ́n pé à bẹ́ẹ̀ ni pọ́rọ̀ ìlú ni wọ́n mú àwọn fún, àbí fẹ́ béèrè nǹkan lọ́wọ́ àwọn fún. Kí ló sáfẹ́ fàyọ ni wípé ohun tó ń lọ gangan, ohun tó ń lọ nínú mọ́ṣáláṣí ọjà gbóyè gangan tó jẹ́ mọ́ṣáláṣí Jímọ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ìwà táwọn èèyàn ń wù nínú ìlú Ògbómọ̀ṣọ́ tó dàbí ẹni wípé kò sí nínú ìlú Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀, ìwà yẹn wọn rí nínú Ògbómọ̀ṣọ́ tẹ́lẹ̀. Bọ̀ lẹ́nu ìgbà tí àfọ̀jà gbó débẹ̀, tí wọ́n ń fa wuyewuye mọ́ra wọn lọ pé ọmọ inú ilé ni, kì í sọ ọmọ inú ilé ìwá ni, kì í sẹ́ni kó fi rẹ̀ hàn. Ẹ dẹ̀ rí i pé tó wá pé àárín lọ́nà tó tọ́, àárín lọ́nà tó yẹ láti múlùú tòrò, láti mú ohun gbogbo tùbàtùṣẹ́. Wọ́n máa léyìn òkè sọmọ inú ilé, yóò padà lọ́nu ilé, á padà lọ́nu ilé. Sáwọn òbí ẹ̀ ní ó láwọn òbí òun ni àwọn wọn bí àwọn bí ẹsẹ̀ nílé ayé lára tiwa, ibẹ̀ wọ́n ti bí òun, níbẹ̀ lórí tiwa. Tẹ̀lé àwọn bàbá rẹ̀ padà lọ́nu ilé, tẹ̀lé wọn padà lọ́nu ilé láti lọ fi tí ò yé wọn fi yé wọn ń pa rẹ̀. Àwọn tó ṣókùn tí ò yé wọn dáadáa, tí wọn ò rí dáadáa, tàn mọ́lẹ̀ sí i, jẹ́ kí wọ́n rí tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn tí wọn ò dá mọ̀ ń pa rẹ̀, jẹ́ kí wọ́n dá mọ̀, kí wọ́n mẹ̀ látòkè délẹ̀, igun kínní, igun kejì, láàrin everything. Tẹ́ bá ti wá yanjú ẹ̀ tán, kó lórí ẹbí ọ́dì ẹ̀ mú wọn dẹ̀ padà sáàfin, kó máa bá oyè lè mọ́mù lọ. Ẹ rí i pé àṣẹ yẹn wá látẹnu bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olùmọ̀ kẹta. Mo ṣí fìlà fúri adé bàbá, mo ṣí fìlà fúri adé orí ìdọ̀bálẹ̀ mọ́ wa. Kádé ọpẹ́ lórí lọ kánrin kése, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi. Bí tiwa òkè pẹ́ láyé tó bàbá, ẹ̀mí àlàáfíà yín tó pé tó dájú sáká yóò gùn ju ẹ̀mí yín lọ, àmì àṣẹ. Wọ́n ní ọba kì í dábàá, àṣẹ lọ́ba ń pa. Ǹgbọ́n bá ti pàṣẹ, lèmọ́mù yìí náà lọ gbà fi lọ lọ́lọ́fẹjọ́ sùn. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà lọ gbà fi lọ lọ́lọ́fẹjọ́ sùn. Bàbá gbé sọ́tún, wọn gbé sósì, kò sí bẹ́ẹ̀ ṣe àṣìlè yanjú ẹ̀ láàfin bí ẹ̀yin lẹ mọ bẹ́ẹ̀ ṣe bíra yín, bẹ́ẹ̀ ṣe jẹ́ nítùbí nùbí pẹ̀lẹ́ ní pẹ̀lẹ́kùtù, ẹ̀ lọ yanjú ẹ̀ pẹ̀lú ara yín. Ìyẹn ló yẹ kí lèmọ́mù yìí ó mójútó, ìyẹn ló yẹ kí lèmọ́mù yìí ó mójútó. Ó tiẹ̀ fi hàn gbogbo àgbáyé wípé á ní tí wọ́n ń pè òun ò rí bẹ́ẹ̀. Wọ́n ló wọ̀n wá láti nílé ayé lára ìwá ẹ̀yìn, ó ti lọ clear rẹ̀ lẹ́nu ẹ̀ ṣe mú lórí mọ́mbàrí yẹn, kó ṣe fídíò jáde ń bẹ̀, kó clear ara rẹ̀. Bọ̀kàkà tí wọ́n wàá fi ṣe yẹn, oríṣiríṣi ìgbésẹ̀ ni wọ́n ń gbé lórí nínú mọ́ṣáláṣí yẹn. Ń ló bí ọ̀rọ̀ tí àwọn bàbá wa ń sọ ń sìn yìí wípé táwọn ò rí rí nílùú Ògbómọ̀ṣọ́ ń wọnú mọ́ṣáláṣí yẹn wá, táwọn dẹ̀ rí, àwọn ò dẹ̀ lè dákẹ́, àwọn ò lè fọ́ bonú.
Nítorí wípé ọlọ́mọdé àríta bá ní òní ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, inú Ògbómọ̀ṣọ́ náà ló máa ṣẹlẹ̀ sí. Pàápàá jùlọ tí wọ́n ń pariwo pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́ ni o, kò kí sọmọ Ògbómọ̀ṣọ́ ni o, kò ń sọmọ ojúlówó ọmọ bíi ilé Ayílára ni o. Àwọn kan tiẹ̀ ní wọn mọ̀ rí pé sọ̀bù kì í sọmọ Ọ̀yọ́ State. Bó ló ṣe fẹ́ fi rẹ̀, bó ló ṣe lè dáwọn aráàlú lójú tó ń gun ọ̀dẹ̀ dúró wípé kó fi bàbá hàn, kó fi mọ̀mọ́ ẹ̀ hàn, kó fi gbogbo àwọn tó jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ ní tí ń jọ́ tòtítọ́, tí ń jọ́ tòtítọ́, kó fi hàn wọ́n, kí ọkàn ẹbí Ayílára gangan balẹ̀ pé á lóòótọ́ dájú sáká ọmọ wa ni, àwa là dá àmọ́ dáadáa. Nípa nídàkejì náà, ìgbọ́ bá súnmọ́ tó ṣàlàyé pé á kì í ṣe Ayílára tiwa yìí ni, ìṣeéṣe kọ́ ọjà Ayílára ọ̀pọ̀ kì í ṣe ti wà yìí ń tiẹ̀. Therefore, fòye wálẹ̀ fún wa kan ní ẹ̀sẹ̀ lẹ́nu méjèèjì, méjèèjì ò lè ṣẹlẹ̀ papọ̀ bọ̀ láti má jẹ́ pé result ó jáde, káyé má fi máa ti ń ṣẹlẹ̀ bójúlówó ọmọ ọkọ ni bójúlówó ọmọ ọkọ. Ìgbésẹ̀ míì ni wọ́n ń gbé tí ń fúlù ní concern, tí ò jẹ́ kí ọkàn àwọn tọ́mọjọ́mọ bíbí inú ìlú Ògbómọ̀ṣọ́ gangan kó balẹ̀, gẹ́gẹ́ bí àlàyé tí bàbá wa Muhammed Taofeek Lọ́ba níkà táwọn ń ṣàlàyé yìí. Nítorí wípé tí nǹkan bá ń lọ normal bó ti yẹ kó lọ nínú mọ́ṣáláṣí yẹn, àá tí báwọn wọn ní mọ́ṣáláṣí wọn ti bí mọ́ṣáláṣí ìlú ni, àwọn náà mọ̀ rí pé tí ń lọ normal, kò ní sàtakò. Ṣùgbọ́n bá rí i pé nǹkan àjèjì ń wọlé, ẹni ẹ̀wọ̀ orílẹ̀-èdè yìí ṣe rí sí yìí, ẹ jẹ́ kí bàbá wa kan máa bá ọ̀rọ̀ yẹn lọ.
Wọ́n ní mo ní mò ń trail ẹsẹ̀ Yunusa káàkiri, pé mo ní mò ń sọ̀kalẹ̀ káàkiri. Well, lọ́wọ́ gbé títí lẹ́yìn òní, there is nothing new about that, torí pé èmi ń lọ síbi Mòlúd ní Ṣakí. So ọ̀pọ̀lọpọ̀ ló dé mọ bí Mòlúd Ṣakí ṣe máa rí. That is Mòlúd Shehu Isa ti Jafariya. So èmi kan yìí, boldly ni mò ń fẹnu sọ pé mo jẹ́ kan nínú àwọn first, tí n bá fẹ́ jẹ́ pé nǹkan bíi first set, but màá fẹ́ wà bí irú àárín inú àwọn tó yẹ pé wọ́n tẹ̀lé Shehu Isa nígbà náà, débi pé mo fi lọ rí mọ́ ibi tí Shehu Isa ń gbé ní Ghana. Gbogbo ibi tí wọ́n ń gbé ní Kọ̀tún, family house wọn, wọ́n mọ̀ ní Shehu Isa. So mo máa lọ sí Mòlídìí ní Ṣakí, but ó so happen wípé bọ́rọ̀ ṣe lè bọ́rọ̀ ṣe lè bọ́rọ̀ ṣe lè ní tí mo fi rí Yunusa ní ọkọ̀ rẹ̀ ti jẹ́ ní ọ̀nà Ṣakí. Ah, ó dàbí pé bọ̀bọ̀ yìí, ọ̀nà ibi táwọn lọ náà ló náà lọ God so good tọ́lọ́run bá ṣe tá a bá rí a ní feelings wípé ó láwọn ẹbí níbẹ̀, so bóyá a lè fi trace pé kàṣẹ fi mẹ́bí rẹ̀, wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ tó ń jáde tó ń bú wa, ọmọ Ṣakí pọ̀ nínú wọn. So that is it. Kì í ṣe pé bóyá ti kíní kan tí wọ́n bá tẹ̀ tó wá fẹ́ tẹ̀lé. Mi ò ní bodyguard, mi ò ní kankan. Èmi tẹ̀ ní bodyguard náà, àwọn màláíkà méjì tọ́lọ́run bá fi tì mí lọ́tún àti lósì, so they are enough for me. Èmi ò, they are enough for me. So kò ìgbà tí wọ́n bá ń gbé bouncer kan kálẹ̀ káàkiri, ń ṣe kálẹ̀ káàkiri, but òun ó ní bodyguard, wọ́n tún níbọn lọ́wọ́, àwọn ọlọ́pàá ní àti gbogbo rẹ̀. Kí ni irú mi fẹ́ ṣe níwájú àwọn tó kójọ pẹ̀lú ìbọn àti nǹkan kan ṣe níwájú rẹ̀? So gbogbo ilé ìtẹ́ni kí n máa kọ́ yìí, I can wá excuses ni. It's just like trying to give a dog a bad name in order to crucify it. Ní nǹkan tẹ́ fẹ́ ṣe yìí, ẹ ò lè sọ mí lórúkọ tí kò kí ṣe tèmi. Mi ò ní nǹkan kan lára ó. Ẹ bá ti fẹ́ lọ research gbogbo nílé mi, kẹ́ lọ research gbogbo nílé mi. I don't have anything like that. So mi ò sínú ẹni tí yóò mọ̀ dàdúró. Àti pé wọ́n ní confidence, torí mi ò lè gbàgbé ọ̀kan nínú àwọn aṣíwájú wọn tó sọ pé àwọn ṣẹjọ́ lọ l'Ógbómọ̀ṣọ́ fún the next 20 years ní àkàmọ́ ṣẹjọ́ lọ ní ilé rẹ̀ rántí lọ́ọ́ lè ṣe meeting tí wọ́n jílé rẹ̀ bọ̀, tó fi pàdé àwọn kan tó fi ń fọ́ wọn ní gíláàsì mọ́tò lọ. Àwọn eléyìí padà bó wọn gbó gíláàsì wọn o. Wọn lọ rí báwọn kan nílé, wọn lọ rí attack wọn, wọ́n ṣe gbogbo rẹ̀. So wọ́n ní confidence pé ìjọba ń bẹ lọ́wọ́ àwọn, kò sí nǹkan kan táwọn.
Ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa o, ẹ ká farabalẹ̀ dáadáa ká gbọ́ ohun tí àwọn bàbá ń ṣàlàyé o. Ẹ rí i wípé àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lóríṣiríṣi lẹ́nu ìgbà tí lè mọ́mọ́ ọjà gbòyè débẹ̀, ìní ń give wọn ní concern pé á tí gbogbo tó wà nílẹ̀ yìí pé yanjú ara rẹ gẹ́gẹ́ bí ojúlówó ọmọ kan bíbí ilé Ayílára, yanjú ara rẹ gẹ́gẹ́ bí ọmọ Ògbómọ̀ṣọ́. Kò mú yẹn gbọ́ rárá, but àwọn ìgbésẹ̀ míì ni wọ́n ń gbé, àwọn ìgbésẹ̀ míì ni wọ́n ń gbé tó strange, tó jẹ́ àjèjì fún ìlú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ àjèjì fún ìlú Ògbómọ̀ṣọ́. Sọ àwa sọ pé káwọn tó jẹ́ ọmọ bíbí inú ìlú Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé àwọn ni wọ́n dúró tí wọ́n ní dúkìá yìí, Tọ́pẹ́ tó bá dáa tí wọ́n ní, tó bá kù díẹ̀ káàtó tí wọ́n ní, kọ́lọ́ má jẹ́ kó bàjẹ́. Dẹ́ni tí wọ́n ń dáùtì wípé ọmọ ìlú ni, kì í sọmọ ìlú, ọmọ ilé Ayílára ni, kì í sọmọ ilé Ayílára. Tí wọ́n bá wá wò títí tó fi tẹ gbogbo ẹ̀ bàṣù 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 bàṣù, kọ́ condemn gbogbo ẹ̀, ká pé lóòótọ́ lóòótọ́ kò kí í sọmọ Ògbómọ̀ṣọ́, ṣẹ̀bùyọ́kàn yọ̀ṣẹ̀ lágá á kú ní Ògbómọ̀ṣọ́ á lọ ń tiẹ̀ ni, ó kù ó kù àwọn nìyẹn. Yá ó kú Ògbómọ̀ṣọ́, kú àwọn nìyẹn o. Torí pé àwọn tó bá nínú àká ìtọ́ lọ́gbọ́n tó nímọ̀ tó ní ọmọ bí wọ́n wípé gbogbo àti ń tẹ kíní ìbáṣubàṣu, ìbòlẹ̀ wà. Gbogbo àti ń ba kíní yìí jẹ́, tí ń ṣègbésẹ̀ bá ti ń ṣègbésẹ̀ báyìí, kí ló dé tẹ̀yìn ọ̀ sọ̀rọ̀? Kí ló dé tẹ̀ ẹ̀gbin? Kí ló dé tẹ̀ kẹun sọ̀rọ̀? Ẹ̀yin náà dẹ̀dẹ̀ máa ń sọ, ẹ̀yin bàbá dẹ̀dẹ̀ máa ń sọ pé àgbàlagbà tí ò bá kẹun sọ̀rọ̀ yọ kẹtàn sáré. Ṣùgbọ́n má ṣe é báṣubàṣu ní tí ó pé òun tó bá ṣe é kalẹ̀, tó bá rí i pé ó ṣe é ṣe, tó bá rí i pé lẹ̀ fẹ́ rọ́, tó ń fi Ògbómọ̀ṣọ́ lẹ̀ fún yín, tí ì bá sọ Ògbómọ̀ṣọ́ yọ lọ. Nígbà bá wá lọ bí tó bá ba kinní yìí jẹ́ dé, sẹ́ẹ̀lì pé padà mọ́ ni ló mú káwọn tọ́jú ọmọ ìlú kan máa ṣègbésẹ̀ wípé à kò ní bàjẹ́, àwọn ò lè lájú kalẹ̀ pé kinní yọ bàjẹ́. Èyí tó yẹ kó mójútó, ká pé láti pìlẹ̀pìlẹ̀ tí wọ́n ti direct ẹ̀ sílé padà, tí wọ́n direct àmọ̀lẹ́bí sílé pé ẹ lọ yẹn ti yanjú ẹ̀, kí ló fẹ́ fa gbogbo ariwo yìí? Kí ló fẹ́ fa gbogbo ariwo? Kí ló fẹ́ fa ariwo lọ́tọ̀, ariwo lósì? Dẹ́ gbogbo ìgbésẹ̀ tó náà wá ń gbé yìí, ká gbé yẹ̀wò dáadáa. Wọ́n ní kéèyàn padà lé. Ṣé gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé ìlọ̀nà ní ọ̀sọ́ọ̀fù ṣòro tó wà nílẹ̀ ìní ọ̀yànjú pé ọmọ inú ilé Ayílára ni, òríjìnà ọmọ ọkọ ni, ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ọlẹ́tọ̀ àti jẹ oyè tó jẹ yẹn, ṣe ní ọ̀yànjú rẹ̀? Àwọn tó ní ìlú ò ní fẹ́ kí ìlú bàjẹ́. Òun náà nísìnyìí òun pùrùpọ̀ ọmọ ìlú lòun, ọmọ ilé Ayílára lòun, òríjìnà lòun, fíra ẹ hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ kọ̀ọ̀kan, dá gbogbo Ògbómọ̀ṣọ́ lójú pé lóòótọ́ dájú sákọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹ, ọmọ ilé Ayílára ni ẹ. Ìwọ̀nba lọ̀rọ̀ ọmọ kọ́dà àwọn tí ó tún padà bẹ́ẹ̀ yóò tún pọ̀ gan. Àwọn tí ó tún padà bẹ́ẹ̀ padà pé à kọ́dà nítorí wọn kàn máa blame ẹ̀ fún ni pé à kí ló tọ́ wá jẹ́ kó pẹ́ kó tó di pọ̀ ń ṣàlàyé fún wa. Sọ ọmọ Ògbómọ̀ṣọ́ gangan ní ọ̀dẹ̀ proof ẹ̀ àlẹ́jẹ́ nìkan páyé ó rí bẹ́ẹ̀. Ṣẹ̀kùn wọn padà tó wá bẹ̀ pé àmọ́ ni ọ̀ká pé mi nílẹ̀ tí bàbá ní kọ́ padà lé yẹn ló ti lọ yanjú ara rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ó tún padà bẹ́ẹ̀ pé àmọ́ ní má bínú tó lọ náà, ọkọ mi, bàbá wa má bínú, ìwà yìí má bínú, wọ́n bẹ̀ wọ́n bẹ̀ then yóò mú yìí bá òun gan. Gbọ̀ngbọ̀ tó wá kọ̀ tí ò yanjú tó yẹ kó yanjú, tí àwọn tó dẹ̀ jẹ́ ọmọ bíbí inú ìlú táwọn ń rí nǹkan tó jẹ́ àjèjì táwọn ò rí tẹ́lẹ̀ ń bẹ̀, sáà nìkan wọn káwọ́ gbéra ni. Sáfẹ́ sọ pé kí wọ́n káwọ́ gbéra ni. Ẹni ẹ̀gbálà yìí tá bàbá wa ń ṣe, ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa. Èmi fi máa ń sọ pé mi ò ní gbé wá lábọ̀, mi ò ní gbé wá fà gbé wá lábọ̀, ẹ̀kún dẹ́mdẹ́m máa gbé wá fún wa, tá a dẹ̀ rẹ́ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Nítorí mẹ́mi ṣe fídíò tèmi nìyẹn pé ká rọ́gbọ́n kọ́, kárí làákàyè kọ́, kárí mọ̀mú jáde ń bẹ́ẹ̀. Ibi mistake bá ti wá, ẹni ó bá ṣe mistake ká ṣàtúnṣe nítorí ọlọ́ọ̀bá tó dáa ní Muhammad sallallahu alaihi wasallam. Ìjà kọ́ là ń wí. Ọ̀nà wo lágbà tí Islam gbó fi lálàáfíà tí ó fi nísinmi? Lọ́tún ló sì ń sìn ISWAP, Boko Haram, bandits, terrorists, Fúlàní herdsmen, ìwá ẹ̀yìn ló kúnlẹ̀. Ṣé Christian làwọn eléyìí ni? Sóníṣẹ̀ṣe ni wọ́n? Ẹnìkan ń sọ, ó ní not all Muslim are terrorist. Àjàǹdùkú ìfẹ́ pè ní pé torí YouTube, ó ní kèsì gbogbo Muslim ní ń dà lúgbọ, gbogbo àwọn tí ń dà lúrú ni mùsùlùmí, gbogbo àwọn tí ń da ìlú rú, tí ń do orílẹ̀-èdè yìí rú ní mùsùlùmí. Tí bá wá ń ṣẹlẹ̀ níbì kan tá à ń fojú rí tẹ́ ń pé kò lè débi kan, kò lè débi kíbi kan náà ni ó ti bẹ̀rẹ̀. Ibi tẹ́yìn ò fojú sí ni ó ti bẹ̀rẹ̀ ní wọ́n fi ń sọ wípé igi gogoro mọ́gùn ni lójú, àtòkèrè láti mójútó, àtòkèrè láti mójútó. Ń sì ń bọ̀ lókè, ń bọ̀ lókè ni àfi àwọn ìjọ wọn ni wọ́n dá wọn dé, ó ti tayọ àwọn sí, àfi kí o ti mójútó dáadáa, kó má jẹ́ pé àkóbá àdábá yóò wá tọ ìlú olúwẹ̀ wá báyìí, àbí kó tọ ilé olúwẹ̀ wá. Ńlá fi ń pàrọwà sí lèmọ́mù tọ́líà kó yanjú ńtọ́ yẹ kó yanjú, fíra ẹ hàn, fi hàn mọ̀lẹ́bí, kí mọ̀lẹ́bí ó dá ọ padà wá pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ ni ẹ, wọ́n dá ọ padà sínú àfikún jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá dẹ̀ ẹ́ sojú lówó, ẹ má jẹ́ ká tara wa, kò rọrùn fún mọ̀lẹ́bí láti dá padà lọ sí yàfin, kò rọrùn fún mọ̀lẹ́bí rárá.
Lára arú rẹ̀ lè tí igi ogun náà jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ bàbá wa Ṣèyí Mákindé, Pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi ṣe ká rí Yunusa yọ pé, pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ṣe tí wọ́n fi ṣe ká rí Yunusa yọ pé táwọn fi rí bí lu àwọn ọlọ́pàá. So ìjọ náà lára mi tó ṣẹ̀ṣẹ̀ wá rọ̀ fún mi gbà àṣé wọ́n ń lo àwọn ọlọ́pàá fún wa ni. So alhamdulillahi ibi Ọlọ́run ní kí ìyókùn kọ́ sọ ọ̀rọ̀ yẹn jáde. Èmi kọ́ ni mo sọ, òun ló sọ nípa ó sì tọrọ tí Ọ̀yọ́mèsì, ó sì Ọ̀yọ́mèsì tí Ọlọ́run ní kí wọ́n gbàgàdà agbádá tuntun tí wọ́n yan. Àwọn yìí kan náà lọ sọ pé Ṣèyí Mákindé ló wà lẹ́yìn àwọn lórí ọ̀rọ̀ Yunusa. Àwọn yìí kan náà lọ sọ pé Ṣèyí Mákindé ní ìsìn kò sọgbọ́n táwọn ọ̀dà àfikún máa lọ, tó bá lọ àwọn ìṣẹ̀wá máa ṣe táwọn bá fẹ́ ṣe nílùú. Ọlọ́run ọba ò ní fún yín ní nǹkan aburú ṣe nílùú. Ọlọ́run ọba yóò sì sọ gbogbo àwọn tá fi jẹ oyè wọn kàn yàbàrá síbẹ̀ yẹn nítorí pé èèyàn rán rán sọ́rí èèyàn ní kó ràn. Yunusa ti kú tiẹ̀ ràn yín, ẹ̀yin náà ti kú tiẹ̀ ràn àwọn aráàlú lójú kọ́ máa rí bó ṣe rí yẹn. So ibi tí wọ́n wá lọ gangan ni wípé wọ́n wá sọ fún wọn, mo ní láti pé wọ́n ń groom àwọn èèyàn against wa nílùú. Kò dìgbà tó máa gbébọn àdá gbogbo rẹ̀ kalẹ̀ náà, but àwọn tó máa dúró wípé a ò ní gbà, a ò ní ṣe ṣé nírú wọn, irú ẹ̀kọ́ tó ń kọ́ wọn náà lèyí tó ń ṣe pẹ̀lú mi ní kóòtù tí wọ́n sì lọ rí pàdé mi tí wọ́n fi lù mí. I have a voice note on it. Tí wọn bá kẹ́kọ̀ọ́ ru rẹ̀ nǹkan, ẹ padà wá lọ sí court, ẹ lọ padà wá lọ sí police station kálẹ̀ káàkiri, kẹ́ lọ rí wò pé ẹjọ́ mélòó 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 lẹ́yìn tí tó jẹ́ pé àwọn gangan náà ń pẹjọ́ tí kò sẹ́ni kankan tí ń pẹjọ́ kankan tí lọ sí court. Bẹ́ẹ̀ náà lómi nínú àwọn èèyàn wa tí wọ́n lù wọ́n lálùbàjẹ́, òmí ìgan bẹ sẹ́ pé wọ́n tún ṣe níbi ibi tó dá wọn látọ́, ibi tí ọkàn wọn balẹ̀ dé, wọ́n tún lọ rí lu àwọn èèyàn, wọ́n tún lọ rí ká wọn mọ́lé, wọ́n tún lù wọ́n, wọ́n tún yẹ̀yẹ́ àwọn òbí wọn, wọ́n yẹ̀yẹ́ àwọn ọmọ kí wọn. At the end of the day, torí pé wọ́n sọ pé àwọn làwọn ní ọlọ́pàá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn tán lọ ká mọ́lé tí wọ́n nà tán ṣe gbogbo ẹ̀ mọ́lé ní gbogbo ẹ̀, wọ́n tún padà lọ rí tí wọ́n mọ́lé ní táwọn eléyìí lọ rí sí nǹkan bí ijọ́ mélòó kan ní àtìmọ́lé ní Ọ̀yọ́. Wọ́n ní kọ́lé lẹ́yìn nǹkan tó sojú mi rẹ́ pé mi gan was part of those tó bá lọ gbìyànjú lórí ọ̀rọ̀ case yẹn tá a tún fi lọ sọ́yọ́ tá a fi dé yìí tó fi dé pọ́n padà lọ rí bá bail wọn tí case wọn tó fi padà continue. So kí ni mò ń sọ níbí ni pé wọ́n ń sọ fún wa nù wípé agbára ń bẹ lọ́wọ́ wọ́n. Rí pé mo sọ kí nìkan fún mi, mo ní gbogbo nǹkan tẹ́ tá à ń jọ ń ṣe, jẹ́ ká lọ rí sọ́ra gidi gan, torí pé àwọn kìíní owó ń bẹ, agbára ń bẹ, wọ́n sì ní àwọn èèyàn. So in tí wọ́n ń lò nù, a ti kìlọ̀ fún ilẹ̀ Yorùbá generally tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ẹ jẹ́ ká lọ rí sọ́ra o. Orin tí Yunusa ń kọ nílùú Ògbómọ̀ṣọ́, orin tó bá lè dogun kó dogun, tó bá lè dìjà kó dìjà ni o. Arọ tí sì ń dáràn ní ọrùn ẹlẹ́sẹ̀ méjì ní ń dá sí. Tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ ẹ bá ní kí ẹ máa wò níran báyìí, yóò kógun ja ilẹ̀ Yorùbá o. Àwàdà ni wọ́n pè nígbà náà, àfìgbà tí wọ́n rí bóun pẹ̀lú ọmọláàsán ti Ìwó tí wọ́n rí bọ́n ṣe ń ṣe àti ọba Ìwó. Ìgbà táyé bẹ̀rẹ̀ sí máa rí náà ti bẹ̀rẹ̀ sí máa lérò wípé ó dàbí ẹni wípé ọ̀rọ̀ lọ́ba ní kàfẹ́ jánà, torí pé àwọn kìíní ìfẹ́ kógun jàlú ni. Kódà nígbà tí wọ́n fi dá rọ́bìtà kalẹ̀, mo sọ ọ̀rọ̀ yẹn, fídíò yẹn wà lórí YouTube tí wọ́n ní ẹ lọ rí sọ́ra o. Wọ́n gbìnàyà láti wọ́n fẹ́ dá rọ́bìtà kan kalẹ̀ o, ìlú Ògbómọ̀ṣọ́ náà sì ti fẹ́ bẹ̀rẹ̀ o. Báyìí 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 báyìí, they don't take me serious. Ó padà já náà. Àwọn tí mo lè send message sí, mo send message sí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní máa bẹ̀rù láti ní káwọn bá mi sọ ọ̀rọ̀. Yes, ẹni bẹ̀rù. Tọ́rọ̀ yín ò bá dá yín lójú, ẹ bẹ̀rù láti bá mi sọ. Tọ́rọ̀ yín bá dá yín lójú, ẹ pè mí, ẹ bá mi sọ freely. Àwọn gbogbo àwọn tẹ́ bá lọ́ba níbi ẹ mọ́jì ká fọ̀rọ̀ lọ, ìwọ gánà lábòsí lọ́wọ́ nìyẹn. So wọ́n ò lè fọ̀rọ̀ lọ mí, mi ò níbì kan, mi ò ní storage kankan fún ọ̀rọ̀ burúkú. So ibi tí wọ́n lọ ni pé wọ́n wá ti ń kìlọ̀ fún wa pé ọ̀rọ̀ Yunusa, ẹ má jẹ́ ká fọwọ́ yẹpẹrẹ, ẹ má jẹ́ ká fi mú un. Àánú tí ń ṣe mí ni wípé àwọn tí ń dáràn bọ̀ lọ́rùn yìí, wọ́n lẹ́bi, wọ́n lára, wọn ní gbogbo rẹ̀ nílùú. Tọmọkùnrin yìí tó bá ṣe tán, tí ọwọ́ bá tẹ̀, tá bá lọ rí fi sínú sáàbù, àwọn tí wọ́n wà nílé tó ti dá kínní yẹn lẹ̀ sí lọ́rùn, tó dá kínní yẹn sí wọn lọ́rùn, àwọn yẹn ni wọn ò ní gbádùn ìjókòó nílé. Kí ni ká ti á bọ́ ká jẹ́ pé Kí àwọn ọmọ Yorùbá ká máa fọwọ́ ara wọn lọ rí máa fi disown ara wọn, ká máa padà lọ rí máa jẹ́ ọmọ state ibòmí, torí pé kì í ṣe nílẹ̀ Yorùbá náà wọ́n ti mọ̀ sọ pé ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, ṣùgbọ́n ilé báyìí ni mo ti wá, tó yẹ jẹ́ pé ilé yẹn sì ti fa ìtàn tí kò dára sílẹ̀ láfi ní ká máa ṣọ́ra. Ẹ wá wo ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ, èyí tó kọ́kọ́ sọ síwájú ní ìsìn ìlà ọ̀tí ó ti sọ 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 káàkiri, torí a ti sọ fún yín pé tó bá ti jókòó, tó bá ti gbé microphone, yóò mọ̀ tó àṣírí ara rẹ̀ jáde ní òṣèré. Èyí tó sọ tó ní Ògbómọ̀ṣọ́ ọ̀já mọ́ nǹkan kan, àwọn sì ń tan Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ níjọ́ tó Ògbómọ̀ṣọ́ bá tó mọ̀, yóò yà wọ́n lẹ́nu. Iyún lásán gan, tí kì í bá ṣe pé ìlú yẹn bá jẹ́ ìlú àlàáfíà, mo fi Ọlọ́run bá búra fún yín pé àwọn ọ̀dọ́ ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá yọ̀ bá wa lọ́rẹ̀ ní ìsìn dáadáa, wípé wọ́n jẹ́ àwọn ọmọ tó ní bíbí rere ni. Tí wọ́n bá ṣe àwọn tó bá yẹ pé wọ́n jẹ́ àwọn ọmọ tí wọ́n sọ ọmọ tó jẹ́ bíbí tán ní bíbí rere ni, wọ́n ti yọ pankẹ́rẹ́, kò sáàdá, kò sí nǹkan kan, wọ́n ti yọ pankẹ́rẹ́, wọ́n ti lọ rí na Yunusa lánàá bàjẹ́, tí wọ́n tiẹ̀ ná lọ sẹ́yìn ìlú ni, tí ò ní Ògbómọ̀ṣọ́ wọ̀ wọ́n láti máa sọ wípé àwa bọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ lù, òun ó sì fojú wa já ńgbà tá a bá ti wá rí àpàdà wá mú àrọ́ wa padà, ojú wa padà wá já. You can just listen to all those things. Lórí eléyìí tó tún wá padà wá ṣe jáde tí mo pè fún yín tẹ́ rí yìí, mo wá lọ rí observe kinní kan. Ẹnìkan sọ kinní kan nínú comment mo rí lórí Facebook nígbà tí wọ́n send kinní sí mi, mo download ẹ̀ tán tí mo gbọ́, mo wá kúlẹ̀ sẹ́yìn, mo wá kó kinní kan sórí platform wa ní Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum. Mo place kinní yẹn sínú rẹ̀, mo wá kọ kinní kan sí abẹ́ fídíò yẹn tí mo send sí orí platform. Ní tí mo kọ síbẹ̀ ni mo ní Yunusa Tọ́líà ń fa wèrè lọ́yàn. Ní ìjọ́ wo ló di ajìjàngbara ẹ̀sìn, àti wípé àwọn wo ni jàmá rẹ̀ tí wọn ò ní gbà? Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yìí, yóò mọ̀ lẹ́yìn àjàǹtí èlé. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ níbẹ̀, ó ti ń fa wèrè lọ́yàn. Kí wọ́n máa sọ pé àwọn nǹkan lè ní problem. Ẹ dákun, ẹ lórí bẹ́ẹ̀ lórí ìtàn imamship ní gbogbo àgbáyé, kí ni wọ́n ní í ṣe pẹ̀lú ìjọba? Politically, wọ́n máa jẹ́ aṣíwájú bíi bàbá fún àwọn olóṣèlú nílùú ni, tí èyí tí wọ́n máa jẹ́ pé wọ́n máa mọ àgbẹ̀dá àfẹsàdúrà fún bàbá gbogbo wọn ni, aṣíwájú gbogbo wọn ni, be it a Muslim, Christian or anything. Kò sẹ́ni tí ò lè wá sọ́dọ̀ rẹ̀ pé níjọ́ tó mú ẹnìkan nínú àwọn olóṣèlú tó ní kó jókòó sí ọ́fíìsì rẹ̀, tó jókòó tó nà sẹ̀, tó ń kó nǹkan lé lórí, tán láwọn ń ṣàdúrà lé lórí, ayé mú sí ni. Kì í ṣàṣe mùsùlùmí lónítọ̀hún, sẹ́nìkan mú sí ni. Ara jálàbí náà nìyẹn náà, àbí jálàbí kọ́ ni ló ṣe fóníṣòwò fọlọ́ṣèlú yẹn gbà náà? Ara jálàbí ni, wọ́n ṣiṣẹ́ owó rẹ̀ nìyẹn. Ibi tó nítọ̀hún tó wù tó fẹ́ lọ láti pé kóun fi gba ipò nìyẹn. We don't blame him, ọjà tiẹ̀ ló tà. So that is not even enough. Àwọn sọ wípé láti jẹ́ wípé kọ́ wa máa sọ pé àwọn èèyàn kò problem, àwọn èèyàn wọn kò problem lọ bá wọn, kóun wá ṣe fẹ́ kó wọn máa lọ ká wọn sọ pé this is a secular state, wípé àwọn ò lè gbà ó, àwọn pẹ̀lú àwọn èèyàn àwọn ò lè gbà ó. Mò ń fi rán àwọn ọlọ́pàá tó mú mi níjọ́ náà létí ní iṣẹ́ ẹrẹ́tí ọ̀rọ̀ tẹ mi níjọ́ náà wípé mo ní ṣe bí mo sọ pé ń gbúrú mi àwọn èèyàn kálẹ̀ káàkiri tí mi ò bá wí láti pé kí n kọ́ tí mo kọ́ níjọ́ náà, tí mo sọ níjọ́ náà, láti pé ká fi kúrò lọ́wọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ lọ́wọ́, tí mi ò bá wí láti pé kí n kọ́ tí mo kọ́ níjọ́ náà, tí mo sọ níjọ́ náà, láti pé ká fi kúrò lọ́wọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, sọ ti fẹnu rẹ̀ sọ wípé òun láwọn èèyàn ní ìsàbíkú sọ fáwọn àbí sáwọn ẹ̀ta ń kírun mọ́sálásí yẹn ni ẹ pè wọ́n kábí wọ́n léèrè sẹ́yìn tẹ́ ń kírun mọ́sálásí náà làwọn èèyàn rẹ̀ tẹ́ ẹ̀ ní gbà tẹ́ kó pọ̀ pẹ̀lú ìjọba pé nǹkan tí ìjọba bá ṣe kọ̀ tẹ́yìn lọ́rùn. Ta ló rán níṣẹ́? Ògbómọ̀ṣọ́ ọ̀ràn níṣẹ́ tó ń jẹ́ o. Yunusa Ògbómọ̀ṣọ́ ọ̀ràn níṣẹ́ tó ń jẹ́. Lábẹ́ kínní yẹn, wọ́n á lọ rí kan ẹni mi kan, ó wá post kínní kan tó rí ní orí Facebook. Àwọn kan bíi àkókò rẹ̀ ti jẹ́ comment táwọn kan make. Comment yẹn ni wọ́n fẹ́ kà sí wa létí báyìí, fẹ́ pé mo fẹ́ kí àwọn èèyàn.
Wa tó ń bá wa wò látàrí tí lọ́ba nígbà tí ń sọ bọ̀. Ó ní, "Are we sure this man is Yoruba? A true son of Yoruba will never reason this way. Yoruba is social and educated people." Ṣẹ́gbọ́n nǹkan tó wí ní ìsìn tó dá wa lójú tòótọ́ pé ní tòótọ́ Yunusa Yorùbá ni. Àti ìrí bàbá rẹ̀ náà láti confirm pé ṣé bàbá rẹ̀ yìí ṣe Yorùbá ni wọ́n ní àbílẹ̀ Yorùbá náà ti kọ́ èdè tí wọ́n wá kọ́ ìwà.
Ẹ rí wípé mo sọ̀rọ̀ yẹn síwájú sí yìí, ẹni tí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí tí wọ́n pàṣẹ pé kó padà lé, tí bàbá wa Ọba Ghandi pàṣẹ fún àwọn family ra mọ̀lẹ́bí rẹ̀ pé kó padà lé, kó lọ yanjú ara wọn ní tùbínùbí, kó wọn mú lè mọ́mọ́ tó lé padà. Ìyẹn wọn ò yanjú ẹ̀dì sí yìí o, wọn ò yanjú ẹ̀dì sí yìí. Sẹ́ni tẹ́ pé àwọn mọ̀lẹ́bí kò tí ì gbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú kò tí ì gbà pé sójúlówó ọmọ kọdẹ̀ lẹ́nu yìí lóòótọ́, pẹ̀lú àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n wá fìyẹn kalẹ̀, wọn ò yanjú ẹ̀ mọ́ rárá. The next táwọn gbọ́ ni wípé mọ̀lẹ́bí kan wọ́n ti ó ti bọ́ sí gun wọn, mọ̀lẹ́bí kò ti bọ́ sí dàgbà tí pé yẹn ń ra mọ̀lẹ́bí tọ́wọ́ dàbẹ̀ ni pé yẹn ń ra àwọn kan kó máa kúnyàn. Ṣé yẹn wá ní tọ́kàn? Ṣé yẹn ní tọ́kàn dẹ́n gbogbo tó ń ṣe lọ́wọ́ yìí?
Yorùbá ni. Àti ìrí bàbá rẹ̀ náà láti confirm pé ṣé bàbá rẹ̀ yìí ṣe Yorùbá ni wọ́n ní àbílẹ̀ Yorùbá náà ti kọ́ èdè tí wọ́n wá kọ́ ìwà Yorùbá mọ́ ìwà wọn pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yìí. Kò mọ̀ wípé ìlú ogun lùlù tóun ń lù yìí, àwọn tó sì ń tẹ̀lé lẹ́yìn ní ìsín ó sì mọ̀ wípé ń lùlù ogun kalẹ̀ fún wọn ní tó bá dé wọn kò mọ̀ wọn. Tó bá jẹ́ pé àwọn tó ń to mẹ́ṣíìnì síwájú mọ́sálásí yẹn ni àti mọ̀ wọ́n. Wọ́n pẹ́ tó ń tò wọ́n fún nìyẹn, torí a ò lo mọ́sálásí wa fún park machine, a ò lo mọ́sálásí yẹn fún pé wọ́n ń lò fi wọ́n fi park machine. Ẹ tún lọ rí béèrè wò ara àwọn tí wọ́n sponsor rẹ̀ pé mo ti sọ rí àìfẹ́ dá wọn ò wúlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ la fi withdraw ìwé yẹn, torí àti kọ́kọ́ kọ ìwé lórí pé Ògbómọ̀ṣọ́ ò safe pẹ̀lú nature bá ń ṣe ní bá ti ṣe ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ mọ́sálásí. Débi wọ́n ti fẹ́ gbé mọ́tò ńlá ńlá wá láti wá fi kó àwọn èèyàn pẹ̀lú mẹ́ṣíìnì wọn yẹn papọ̀. Yes, we've written it before, but a tún padà tún gbéra wá padà wípé yóò kẹ́ lómi nínú wa la fi ṣe sùúrù rẹ̀ náà fi wọ́n wò bí nǹkan bí òkú ẹ̀rí pé lásìkò wa náà wọ́n kó mẹ́ṣíìnì yẹn kúrò nílẹ̀, a sì yan àwọn surveillance kalẹ̀ lórí kìíní yẹn láti nǹkan máa wò wọ́n ṣe ń kó lọ́nà náà sì ya fọ́tò, torí pé evidence ní fi ń ṣò lórí pé ibi tẹ́ ń lọ yìí o, àwọn ọmọ ogun wà nílẹ̀ o, kò sígbà tó lè dá wàhálà lẹ̀ o, kò sígbà tó lè fi dá wàhálà lẹ̀, wọ́n fẹ́ dá wàhálà lẹ̀. Ẹ block bí, block bí, block bí, block bí, gbogbo iṣẹ́ block yẹn kò tó yín, gbogbo ibi tó fẹ́ fi kírun, gbogbo rẹ̀ tó padà lọ rí bí nǹkan náà tó ń ṣe sí. Tó fi wá di káàfin wọn sọ pé a fẹ́ lo last year náà ní láti sọ pé a fẹ́ lo mọ́sálásí fúnjọ́ 3 tí tafsiri bá dé. Àwọn tí ìṣe tafsiri lára fẹ́ lo mọ́sálásí fúnjọ́ 3 tẹ́mi tó rẹ̀ tẹ́fẹ́ arrest pé aláàfẹ́ lo mọ́sálásí fúnjọ́ 3 tẹ́fi tó rẹ̀ tẹ́fẹ́ arrest mi, tẹ́fi wọ́n kí gbogbo àwọn nǹkan míì bọ̀, tó fi wọ́n débi stage pé wọ́n sọ̀rọ̀ ilé ayé lára wọn, wọ́n sọ̀rọ̀ Yunusa wọn gbẹnu kúrò, àwọn fẹ́ ká parí ìjà láàrin wọn pẹ̀lú Yunusa, wọ́n á lọ kírun ní mọ́sálásí. Àwọn fún ọlọ́pàá tí ó sin ọ̀rọ̀ rẹ̀ kírun ní mọ́sálásí. Mo sọ fún pé Yunusa fún ara rẹ̀ content ni pẹ̀lú wàhálà tí ń dálẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Àwọn tó ń jókòó pẹ̀lú Yunusa yẹn tó fi ń sọ tí ń sọ yẹn, ẹlẹ́rìí náà jẹ́ fún wa. Tọ́rọ̀ bá dé iwájú, kò sọ̀rọ̀ tá a fẹ́ sọ nípa Yunusa tó fẹ́ jẹ́ pé a fẹ́ mú láti ibì kan. In tó dá lójú ni wípé wọ́n láwọn èèyàn nínú ìjọba. A ò wá lè mọ bóyá òun pẹ̀lú Ọlátúnjì Dísù tẹ́sẹ̀ jẹ́ ní ìsìn, ó lè ṣeé ṣe pé wọ́n tún ti mọ eléyìí náà ti pẹ́. Àwa mọ̀ lẹ́kọ̀ọ́ láàfin, àwa mọ̀ a lè mọ̀ súnmọ́ gbà tá a ní nǹkan tó lè mú wa súnmọ́ aláwọn èèyàn tó mọ̀ wọn tájọ wọra wọn pẹ̀lú wọn dáadáa níbi. A ò sọ pé a fẹ́ lọ kanlẹ̀kùn rẹ̀ lọ́hùn. Èmi láwọn èèyàn tó wà nílé iṣẹ́ ọlọ́pàá, mo ní àbúrò tó jẹ́ ọ̀gá ní nínú iṣẹ́ ọlọ́pàá, assistant commissioner of police.
Mi ò fijọ́ kan sọ fún pé kí ló fẹ́ bá mi ṣe lórí kíní yìí. Mo láwọn superintendent nínú wọn, mo láwọn inspectors tó yẹ pé àkànní, kì í ṣe pé mò ń sọ fún yín pé mo kì í ṣe omi nǹkan bẹnu tó yẹ pé ẹ̀jẹ̀ mi gángan ni tó yẹ pé ọwọ́ mi báyìí ló bí mi sí. Kì í ṣe pé mò ń sọ fún yín wípé bóyá mò ń sọ fún mo fẹ́ lórí pé ká tó wá pé àwọn táwa pẹ̀lú wọn jọ dàgbà tó wà ní north tó ń ṣiṣẹ́ ọlọ́pàá, ká lè fọ̀rọ̀ yìí lọ nínú ọ̀kan nínú wọn lẹ́ni tó bá mi gba details àwọn tó ń bú mi, ẹgbẹ́ fọ́tò mi sí tó ń bú mi, bí wọ́n sọ lórí fídíò mi nǹkan méjì tó ń rò pé wọ́n rò pé àwàdà ni mo ṣe. Ọ̀kan nínú wọn ló gba kínní yẹn, ló bá mi ṣe findings la fi na àwọn tó ń ṣiṣẹ́ yẹn. But láti pé kí n wí pé mo fẹ́ máa kógun jàyàn, mi ò ní ṣe pàápàá. So ní táwọn àjọ láti sọ níbi ni pé níjọ́ wo la fẹ́ tó ṣerú eléyìí dà? Ẹ jẹ́ ká fún pápámọ́ra fúnra wa o. Tí kóòtù bá ṣetán láti bá a dá sọ̀rọ̀ ìkan bá a dá sọ̀rọ̀ yìí, tí kóòtù bá ṣetán láti dá sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká fi ọwọ́ ilé ká fi jẹ́ o. Kì í ṣe ti ogun o, kì í ṣe ti nǹkan mi o. Láàrin rí mi rí ọ, àwọn tó máa fẹ́ kó jọ àwọn mọ̀rin àjò ta lé ní, kì í ṣe ti ogun, kì í ṣe tìjà, tí ìpèrè ẹni kalẹ̀ nínú ìlú tọrọ ara tó sì jọ yíra wa láàfin Ògbómọ̀ṣọ́, tá a jókòó tá a sọ tí yóò níbi tí a ó yanjú rẹ̀ sí, tó yẹ jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run tí ó jà sí yanjú síbi dáadáa, jà sí yanjú síbi dáadáa, tí ó fara hàn gédégbé pé Yunusa kì í ṣe ọmọ Ògbómọ̀ṣọ́, dépò dépò pé yóò jẹ́ wá jọmọ ní dáadáa. Ohun tí ń bọ́rọ̀ rẹ̀ bọ̀ ní táwọn èèyàn fi ń béèrè iṣẹ́ ọmọ Yorùbá lọmọ eléyìí pẹ̀lú ọ̀rọ̀ tí ń sọ yìí, ọ̀rọ̀ tó lè dógún lè ní. Ẹ̀yin náà tún tún gbọ́ o. Tí ẹ bá ṣe tán lẹ́yìn àkókò tẹ́ kọ́kọ́ gbọ́, ẹ dákun, ẹ jẹ́ ká tún fi parí fídíò yìí, kẹ́ ẹ tún gbọ́, kẹ́ ẹ wo ibi tí ó ń sàrán wa níṣẹ́ lọ ní Ògbómọ̀ṣọ́. Wọ́n fẹ́ lo ìlú Ògbómọ̀ṣọ́ láti fi dógun lẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ọlọ́run ọba yóò kó Ògbómọ̀ṣọ́ yọ, yóò sì kó ilẹ̀ Yorùbá yọ nínú tó wà lẹ́yìn. A sì tún béèrè náà ni pé ta ni bàbá Yunusa? Ọmọ inú ilé ibo níyà ẹ̀ l'Ógbómọ̀ṣọ́? Àwọn ta ló bá tán? A fẹ́ mọ̀ wọ́n. Gbogbo àwọn tó sì dá kínní yìí lẹ̀ tó forí pamọ́, Ọlọ́run ọba rí yín o. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ọba ò ní jẹ́ nígbádùn èyí tó kù tẹ́ fi lògbèsè ayé yín. Láti inú ìbànújẹ́ sínú ìbànújẹ́ lẹ́fì mọ́ lórí ayé, àìsàn kún àìsàn, gbèsè kún gbèsè, àìní ríjà, àìní rímu, Ọlọ́run ọba wa pín kàn yín káàkiri lórí bí ẹ ṣe fi dá wàhálà rẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ọba yóò jẹ́ ká ṣìnú ayọ̀. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Èmi gẹ́gẹ́ bí ìmáàmù ní ìsìn, táwọn jàmọ́ mi bá wá sọ fún bá mi wípé ó dá o, ìyá nǹkan báyìí ń jẹ àwọn, kí n wá dìde láti béèrè fún nǹkan yẹn lọ́dọ̀ ìjọba, kí ìjọba máa wá sọ fún mi pé Nàìjíríà is a secular state, so gbogbo yẹn ẹ má gbẹdẹ bí, ẹ má gbẹdẹ bí, kò ní sálàáfíà. Àwọn jọ̀mọ́ àtẹ̀mí ò ní gbà. Abẹ́nu ìjà àgbẹ̀ wọn ni no, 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 ká má sọ. Abẹ́nu nìkan, no, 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 Nigeria is a secular state. Ká má sọ. Wọn ò kó tí ó nìsín. Gbogbo nǹkan yẹn ò ní ṣe déédéé. Abẹ́nu kí jímọ̀ lásìkò jímọ̀. Abẹ́ kí jímọ̀ lásìkò jímọ̀. Tẹ́ ẹ wá sọ pé no, o gbọ́dọ̀ wá supervise exam yẹn lásìkò báyìí ni. Supervise exam báwo? Supervise exam lásìkò jímọ̀. Student bẹ́ẹ̀ lọ kírun. Ẹ wá fi exam sásìkò tó máa kí zoom. Ẹ fi sásìkò tó fẹ́ kí asiri. Ó máa affect irun ẹ̀. Ọmọ ẹ wá sọ fún yín pé sáà ẹ bá wa adjust timetable yẹn. Wọ́n lè fáwa mùsùlùmí láǹfààní pé ká lọ kírun. Kẹ́yìn wá sọ pé no, no, ṣe this is an institution. Nigeria is a secular state. Ah, wàhálà máa wà.
Tọ́ wáàsí là ń gbọ́ yẹn o, wáàsí la ti gbọ́ lẹ́nu àfọ̀jà agbó yẹn. Kọ́lọ́run kó fi sọ rẹ̀, kó fi sọ àwa ọmọ Yorùbá, kó dáàbò rẹ̀, kó fi bò wá. Má jẹ́ kí ilẹ̀ Yorùbá kó gun ọwọ́ bẹ̀, má jẹ́ kí fìtínà wọ bẹ̀, má jẹ́ àríjà ẹ̀sìn.
Ẹ rí i pé bí wọ́n ṣe ń bẹ́ wọn lọ́wọ́ kan ni wọ́n ń wọ òrùka kejì. Òun pẹ̀lú Mufti ìlú Ìwó àtàwọn èèyàn rẹ̀, wọ́n pọ̀ ńbẹ̀. Kọ́lọ́run bá kó gbé ilẹ̀ Yorùbá borí wọn. Mọ́jà ṣiṣẹ́, mọ́jà sí mọ́jà sí mọ́jà sí lò wọ́n náà bá tóbi ra fífi. Àwa tá a ti subscribe torí channel yìí, ẹ jẹ́ ká subscribe. Àwa tá a ti subscribe, ẹ̀kan náà ni, kò pẹ́ méjì. Àwa tá a bá ti wá subscribe, ẹ tẹ̀lé mi ká lọ. Fídíò táwọn ẹ jẹ́ ká wọ́n sàlẹ̀ pẹ̀lú tá lọ́wọ́ tó àìtẹ́ kó subscribe ká fi ká tẹ̀ lórí. Yóò padà, yóò di subscribe, yóò gba ibi tí yóò gbé sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́ fọ́ tí aago yẹn. Aago yẹn padà yóò da aago 3. Ẹ̀tẹ̀ tó àlókè pátápátá. Ẹ bá ti tẹ̀ gba notification yẹn, ìdánilólobó yẹn ní kí táwọn fúnra bá ti ń jáde, a lè máa lórí ọ̀fẹ́ láti máa rí wọn wò lójú ẹsẹ̀. Ní orí ọ̀fẹ́ wà fún subscribe láti padà sẹ́yìn láti lọ wọ àwọn tá a ti ṣe sẹ́yìn, tá a ti ṣe sẹ́yìn, so that bílẹ̀ Yorùbá ṣe ń bọ̀ látẹ̀yìn, ibo la bá dé, ibo la dojúkọ. Kọ́lọ́n kó fi sọ rẹ̀, kó fi sọ wa, kó dàbò rẹ̀, kó fi bò wá. Ètò yẹ oníkálukú wà, kọ́lọ́n kó má dàbẹ̀rù jíjẹ mímu wa kò ní nira. Ẹ jẹ́ ká tún máa retí omi. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀.